Wípé òní ni ọba máa gbé ẹbọ ìkẹyìn. Olúwo Akínà, gbogbo ibi tó bá yẹ kọ́bọ ó ti kọsẹ̀ ní kẹ́ ẹ ti jó kọsẹ̀ o. Ẹ jẹ́ ó dé gbogbo igun tó bá yẹ kó dé. Ẹ jẹ́ á ṣe bí wọ́n ti ń ṣe é.
Kókun mọ́jà nílẹ̀ yìí, ìràwọ̀ ṣàṣà ogun òjọ̀run. Ewúrẹ́ ìfowógún jà lé o.
Ní báyìí ọba ó gbé ẹbọ rẹ̀. Ẹ̀yin awo ẹ tò lọ́wọ̀ọ̀wọ́ tẹ̀lé ọba. Orí adé ó yá.
Àkàngbó àkàntọ́, àkànfọwọ́páwọ́ àkànfìrìgì. Oyigi.
Ilẹ̀ mi.
Oyigi.
Ilẹ̀ mi.
Oyigi.
Ilẹ̀ mi.
Òsìrí.
Olùjiyàn.
Májìyàn.
Làbàwọ̀dá.
Àwa tó àwa jọ.
Àṣẹ.
Oòrùn òjọ̀run tá ń pẹ́pẹ́ wọn ìfowógún dàgbò ìràwọ̀ ṣàṣà ogun òjọ̀run. Ẹ̀yin tó láyé ìbá o, iná yìí ò gbọ́dọ̀ kú o. Gbogbo ẹ̀yin tẹ́lẹ́dùn àkójọ ní ayé ìgbé lọ́wọ́, iná ò gbọ́dọ̀ kú o. Ìyá màá pọ̀ mọ́ ohun rí o. Ee, àríra gbò. Aládé ńládé ẹlẹ́gẹ̀ǹdẹ́gẹ̀ òye báyé bá ń yẹ ni àmọ́ o.
Aládé ńládé. Ẹlẹ́gẹ̀dẹ́gẹ̀ o. Ayé bá yẹ ní àmọ́ o.
Aláyé máa ń lọlé nílé ìyá mi àdìsẹ́ lọ́jà kó lè pẹ̀ kí làwọn ti gbọ́ rí ẹ̀ ní kùtù àyè. Ẹlẹ́gẹ̀ǹdẹ́gẹ̀ báyé bá ń yẹ ni àmọ́ o.
Kí ló dé ń gbò lóore sùkúù náà, kí ló tún wá?
Wọ́n lé mi níléèwé wa ni pé mo ti sanwó school mi, mi tún níwèé gan.
Ṣé torí ẹ̀ ló ṣe ń wa ẹkún mu tó báyìí?
Ó jẹ́ pé èmi nìkan wọ́n lọ́wọ́ wọlé lójoojúmọ́. Àwọn wọlé mi ní school, gbogbo aṣọ ló ti yà wọ́n mi lọ́rùn yìí. Àwọn gbogbo àwọn ará iléèwé wa, àwọn ará kíláàsì mi, wọ́n máa fi mí ṣe yẹ̀yẹ́.
Ní sùúrù, má fẹ́ kún síra rẹ̀ léṣe. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Bàbá Dára, bàbá Fádára, bàbá Fádára.
Kí ló dé?
Ọ̀dàdé ni wọ́n fi ń pè lọ́ba. Ẹ dákun, ẹ kó gẹ́gẹ́ ẹ̀yin bọ́ọ̀lẹ̀ bọ́yìn ẹ bọ́yìn.
Ń gbọ́, tantíṣà tó lé ọ?
Iléèwé wa wọ́n lé mi pé mi ti sanwó school mi ni.
Torí pé ọ̀sánwó sùkúù wọ́n ṣe lé ọ wálé. Àbọ̀ abálẹ̀ yìí.
Ṣé bàbá ńlá yín lọ́dá sùkúù lẹ́yìn?
Dákun, kí n tiẹ̀ o, tó àwa ń lọ́gùn mi tò bí ìgbà tí mo dákú.
Ṣé wọn sọ fún ọ? Mo ti wí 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 tó ẹnu ti gbẹ. Mo ní kó ọjọ́ ọmọ èèyàn kọsẹ̀. Ebé mi mo bímọ mi, ebé mi mo bímọ mi. Kì í ṣe gbogbo èèyàn tó bá kàwé nìkan ní soríire. Bọ́mọ bá kọ́ sí ọwọ́ tó sì mọ tí ń ṣe pẹ̀lú òun náà soríire. Mo ní ọjọ́ ọmọ èèyàn kọsẹ̀, bó ṣe tẹ́lọ̀ kọ́kọ́, bó sì jáwọn aṣerun lọ́sọ̀ọ́, àwọn hairdresser jí ọkọ́. Kí ló dé? Onírárá ò sì lò lọ. Bí ọba ti di pé àwọn oníbàárà rẹ tó fẹ́ ṣètùtù bá wá sọ́dọ̀ rẹ tó o gbowó lọ́wọ́ wọn, àìrówó jẹun nulẹ̀, ebi ń pa wá ni. Èmi gan tí mo dúró ọlọ́ọ̀lọ́ Elédùmarè ni mo bá dúró àtàwọn èèyàn mi. Jọ̀ọ́ dákun, kí lọ wà fún náà, kí lọ já mọ́.
Gbẹgbẹgbẹgbẹgbẹ ẹnu ẹ sọ̀hún, ó rí bó ti rí. Àìwọ ife èkúrọ̀ o, bẹ́ẹ̀ náà sì lọ pẹ̀lẹ́ yìí ṣèké ntí fa ni a ṣe lórí ọmọ yìí ńlẹ̀ mi sì dúró lé lórí iná là á sì ṣe.
Àbọ̀ ń gbọ́ fàyọjú rán, àánú rẹ̀ ń ṣe mí. Torí fàárì ọ̀gán ó ti ń dojú tí ọba ìtọ́ ọmọ. Ifá sọpọ́ ọmọ òrè sùkúù, Ifá sọpọ́ ọmọ òrè sùkúù. Ó bí fàárẹ̀ léèrè dáadáa pé bọ́yọ̀ gbà kọ́ mọ́ kọ́ sí àbí òní gbà. Ifá ti dojú tí ọ ọ̀kan mọ́ ni fádójú tì mí gan ló yẹ kọ́ ọmọ jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọkọ̀ tó yí ọ́ nù. Bẹ́ẹ̀ ni bọ́rọ̀ rẹ ṣe jẹ́ nù. Torí náà ńkọ́ tó mo ṣe ń wù ọ́ yìí, kọ́ ọkọ́ bàpò kó o mú owó tọ́mọ wọn bá fi padà lọ sí sùkúù kó o mú lé lọ. Bí bẹ́ẹ̀ kọ́, gbàdúgbàdú ó gbowó àgbàdo lọ́wọ́ èmi àti ẹ nínú ilé ilé lónìí.
Àánú rẹ ò ṣe mí. Ṣé wọ́n ti gbàgbé pé dìfà ṣíṣe yìí náà mo ti ń bọ̀ tó fi rí rùmùrùmù sọ́ọ̀dẹ̀ mi? Ọ̀tán wáyé rẹ lóde alágbàfọ̀.
Dúró ná, ẹgbẹ́ rẹ ní gba àwọn alágbàfọ̀ kí wọ́n wá báyàwó wọn fọ̀ sọ́ngbò olówó náà ni òsì ta ó lórí, ó ta ó dórí èékánná ọ̀yájáde òye rà pò ṣe ọkàn bára dáradá káàkiri ni. Torí náà nǹkan bọ́mọ tèmi ó ṣe padà sí sùkúù lọ jẹ mí lógún, kọ́ ọ yanjú ẹ̀ báyìí ní ìsìn ni.
Ayẹni ọ̀ṣàgbàfọ̀ ń kaṣọ wálé ojú olè rẹ̀ wọ́n fẹ́ẹ̀ tó wá mú ọ̀nà ó lè ní ó lè.
Ìyá rẹ mi jọ.
Wo ìwọ ìṣòro ó kàwé ìjọba.
Owó tó fún tí ó mú lọ dà ní ìsìn, owó dà tètè fún lówó rẹ̀, fún lówó, fún lówó kó padà sùkúù ní o.
Ìwọ fi yún lẹ̀, yún lẹ̀, ẹnu ẹ lọ́wọ́ àwọn,
Ìwọ ò sí lẹ́nu ọjọ́ mọ́ bọ́ọ̀lẹ̀ kọ́ ọmọ rẹ̀ bọ́.
ẹnu ẹ lọ́wọ́ àwọn, láì ṣiṣẹ́ àgbàfọ̀ wáyé rẹ ló ti rí.
Ìwọ ò sí lẹ́nu ẹ̀. Ẹ bá sọ mi mọ̀ ń fọ̀, aṣọ mi mọ̀ ń fọ̀.
Aṣọ rẹ lọ fọ́ lójoojúmọ́.
Àbẹ́ẹ̀rí kórí eléyìí ti dàrú, eléyìí ọmọ ọmọ tí ń ṣe mọ́. Àwọn ọ̀bọ wí torí pé wọn èèmà díẹ̀ wá láàárọ̀ yìí, wọn èèmà díẹ̀ wá mi, wọn ètí ìmẹ̀wúrẹ́ wá. Ó lè babaláwo babaláwo.
Okay. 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 Good. Ṣé wàá okay?
Ó wà okay sir, but mo observe nǹkan kan.
Kí ni nǹkan tẹ́ ẹ observe?
Mo rí pé gbogbo àwọn businesses tá à ń ṣe, mo rí pé àwọn obìnrin lè máa ń sábà fi ṣe next of kin yín.
Yes, of course. Orúkọ ẹni tí mò ń lò yẹn, ọmọ mi ni, kì í ṣe ọmọ ẹlòmíì. So ọmọ èèyàn náà ṣàlẹ̀ máa fi ṣe next of kin.
Mo mọ̀ pé ọmọ yín ni. But nǹkan tí mo rò ń bẹ̀ ni pé àwọn obìnrin ilé wa ìkọ́ náà máa gbé lọ títí. Gbogbo properties wọn tán bá ní, wọ́n máa padà kó lọ sọ́dọ̀ ọkọ wọn ni. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọkùnrin, nǹkan tó bá ní ó máa remain nínú ilé wa ń bí báyìí. Ìyẹn lèmi rò ni mo fi ń sọ pé kí ló dé tí ó fi ń rí bẹ́ẹ̀ ní gbogbo ìgbà.
Ẹnjìnìà Adéyanjú, ẹ̀ ń try láti wà inquisitive nìyẹn o. Ẹ fẹ́ mọ̀ ohun tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀. Ok, màá ṣàlàyé fún yín. Ṣé rí, mi ò ní ọmọ ọkùnrin kankan rárá. In fact, ṣe fẹ́ gbọ́? Ọmọ obìnrin ẹyọ kan ṣoṣo tí mo bí láyé lọ́run, òun lorúkọ ẹ̀ ń ṣe next of kin yẹn. Kò ní wájú, kò ní lẹ́yìn, kò lẹ́gbọ́n, kò lábúrò. Àpọ́nlé tiẹ̀ ní pé obìnrin ń jẹ́ méjì àbí mẹ́ta, obìnrin ẹyọ kan ṣo tí mo bí náà nìyẹn. Mi ò ṣáà ní lọ́mọ ọmọ lọ́mọ kì máa fi ṣe next of kin mi.
This is wonderful. Ṣé mọ̀ tí kì í bá ṣe pé ẹnu yín lọ̀rọ̀ yìí ti jáde, tẹ́lòmíì bá sọ níta máa sọ pé irọ́ ni. Adéwálé tí mo wá ń rí pẹ̀lú yín yẹn ńkọ́ sá?
Adéwálé, rárá o, ara àwọn workers mi ni. Ó kàn wà nínú ara àwọn ọmọ kan tó loyal sí mi ni mo ṣe máa ń mú káàkiri, ni mo ṣe mú gẹ́gẹ́ bí ọmọ, kì í ṣọmọ mi. Tọ̀mí wá nìkan lọ́mọ kan ṣoṣo tí mo bí.
Tó.
Now, lórí tàwọn báǹkì yẹn, wọ́n àti conclude pẹ̀lú wọn, wọ́n ti ready láti fún wa ní loan yẹn. And as soon as tí wọ́n bá ti transfer owó yẹn sí account company wa, àá ṣe ń ta fẹ́ fi ṣe. Mi ò lè gbàgbé promise yín. Percentage yín ó ṣì wà intact. Ṣé ti gbọ́?
Ẹ tí ẹ dà mí rí, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí irú ẹ̀ wáyé.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀, ẹ ṣeun gan.
All right, Mr. Adeyanju.
Mo dúpẹ́ sà.
Ẹ take care ara yín.
School daughter mi tí mo sọ yẹn rè Dára.
Ah, okay, Dára. Ah, ó fine ibi tiẹ̀ náà. Báwo ni? Mọ́mì ńkọ́?
Mo wà okay ma, wọ́n wà ma, wọ́n wà ma.
Dádì ńkọ́? Báwo dẹ ní school?
A dúpẹ́ ma.
Wo, àǹtí ẹ̀ ti sọ̀rọ̀ ẹ o, èmi náà dẹ̀ ti sọ fún dádì. Dádì ẹ̀ sọ pé kò sí problem rárá. Gbogbo bills ẹ̀ pátá ni dádì àtèmi máa settle. Ṣó ti gbọ́? Fọkàn ẹ balẹ̀. Ah ah, my baby, ó ń sunkún ni. Má sunkún o, nídẹ̀ẹ́. Ṣó ti gbọ́? Ó ti dánmọ́ wá o. Àìmọye ká tó bí Tọ̀míwá ẹ̀gbọ́n ẹ̀ yìí. Àìmọye àwọn ọmọ tó jẹ́ pé Ọlọ́run ti gbọ́wọ́ wa tọ́jú, tá ti rán wọn lọ sí school. Ìwọ náà tẹ̀ tí wá kún wọn nìyẹn. So mo dẹ̀ ní àgbàgbọ́ pé Ọlọ́run máa gbé gbogbo ẹ̀. Ṣó ti gbọ́, my baby, má sunkún. Ẹ má kí mi jàre, ẹ dìde ọkọ mi. Pẹ̀lẹ́, kí ló fẹ́ jẹ báyìí? Kí ló fẹ́ mu?
Mummy, màá ṣàlàyé fún mi, sọ wọ́n máa dúpẹ́ lọ́wọ́ yín ma.
O ò ní ìdẹ, má dá wọn láàmú. Ọlọ́run nìkan fọpẹ́ fún. Ọmọ mi ní ẹ̀, mo ti mú ẹ gẹ́gẹ́ bí ọmọ mi. Ọkọ mi, lọ fún ní nǹkan tó máa jẹ.
Mummy.
Hello? Who is this? Oh, Adara, my baby. Ah, hello ma. Yes ma. Ah, ẹ má ṣe yọnu. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní ká fọpẹ́ fún. Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa. A máa nípàdé ayọ̀ mà. Ẹ ra mà. Ó dàbọ̀ mà. Ẹ bá mi kí dádì o. Ah, ó sì o. Ẹ má dára yín láàmú. Ṣé ti gbọ́? Èmi gan sẹ́ni mi bá gbalé yín, mo lè yà nílé yín. Ẹ má wọrí. Ẹ má dára yín láàmú o. Ẹ mọ̀ náà. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ fọ́ ni. Òkè máa ríra tá a máa sọ̀rọ̀ dáadáa. Ọlọ́run á bá wa wò ó, Ọlọ́run á bá wa dá sí. Ọmọ mi ni, ẹ má wọ̀rẹ́, ẹ má ṣe yọnu.
Ọmọ bàbá ìlọ ti yánu àdùn ló sì mú mi fa.
Èmi ká mi sí i. Ọ̀nà mi sí ẹ, ọkọ mi. Ọkọ mi, jọ̀ọ́ o, ṣe jẹ́jẹ́ o. Má fa ohun tí ò yí o, rántí ọmọ ẹni tó ń ṣe o. Ṣàánú mi, mo tiẹ̀ jẹ́rìí ẹ, mo jẹ́rìí àtọ̀ ẹ bẹ́ẹ̀.
Tọ̀míwá, the picture tí àǹtí mi ń rí yẹn, èmi náà ń rí. Mo fẹ́ kó wà very very careful jọ. Iléèwé ló ń lọ yẹn o, ṣùgbọ́n ṣe jẹ́jẹ́ o. Nígbà tí àwa náà wà ní school, a ṣe báṣubàṣu Lọ́lọ́run fi sọ pé ká ṣe kíni, ká rí nǹkan kan gbé ṣe. Jọ torí Ọlọ́run, ṣe jẹ́jẹ́. Sórí ibi tó ń lọ yẹn, oríṣiríṣi ẹgbẹ́ ló wà ń bẹ̀ o, bí àwọn secret cult and other ẹgbẹ́ tó yapa. Jọ wà very very careful, kò ní jẹ̀bi lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan sir, I promise to be good.
That's my baby.
Ẹ ṣé.
O ṣe máa jìyà.
Yes. Ó dà o.
Ó dà, ó dàbọ̀, ó dàbọ̀. Láyọ̀ wo wá ọmọ mi jẹ́jẹ́ o, rárá wá ọmọ mi o. Okay.
All right. Take care o. Ó dáa o.
O ṣe, bó ṣe jẹ́ pé ìpátá nìkan la rí wọ́n sí àti kó o sọ̀rọ̀ ẹni já wáyà ó wà lára ẹ̀ ń bẹ̀.
Àǹtí mi. Adúpẹ́.
Tọ́mí wá. Báwo ni?
Sórí nígbà tí mo rí pé bí iná post ẹ wá, inú mi dùn gan. Kí ló dàbí ọ̀rọ̀ tí mò ń bẹ́ ẹ sọ látijọ́ yìí? Mo fẹ́ràn ẹ̀, tí n bá fẹ́ràn ẹ̀ mi ò ní máa bẹ́ ẹ sọ. Jẹ́ ká fẹ́ra wa ká jọ wà náà, Tọ̀míwá. Sórí Bíbélì àti Kùránì gan fọwọ́ sí pé tíyàn bá rí egungun ọ̀há ẹ̀, ó di dandan kí ọkàn ẹ̀ kó fà sí i. Mo fẹ́ràn ẹ̀.
Jọ̀ọ́ Kọ́lá, nígbà tó toast mi nígbà táwa ń school, jọ kí ni mo sọ fún ẹ o? Mo ní no, mo ní kò sọ́nà. Ṣé wàá rò bí àgbà táwa ń serve sí mind mi àwa change? No, this time around double no ni, no no. Mo ní kò sọ́nà bẹ́ẹ̀, kí ló dé? Kí ló dé? Ó fẹ́ pa mí ni? Kí ló òróbìnrin rí ni? What's the problem? Má bá mi dánrọ̀ mi like ẹ o, mi ò like ẹ. Kí ló dé? Kí ló ṣe? Mi ní ìdọkùnrin nínú life. In fact, mi ò ní ìdẹ nínú life mi. Tó wá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ege, má bínú sí ẹ o, má bẹ́ẹ̀ jà o. I don't like it. Mi ní kí gbogbo yín mọ́.
Kọ́lá, ó lọ́rọ̀ gbọ́. Olú ọmọdé títí.
Ní sùúrù, kò yẹ kó irú ọ̀gán máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kó gbárùkù tì mí ni kó mọ ká mọ wá sí máa mọ́ ọmọ yìí. Mo fẹ́ràn ọmọ okùn mi lọ́mọ ìdìmú náà.
Okùn ẹ̀mí ẹ̀ olú ọmọ yìí títí gbà táwọn skul kò gbà fún ẹ, òtútù àtúnṣàbò tún lé kiri.
Ìbá jẹ́ 100 years ló fi gbà. Máa monitor ẹ̀ ní mo dẹ̀ máa tẹ̀lé kiri ni.
Wọ́n máa tẹ̀lé kiri.
Bí mi bá fa ìkara wọn máa tẹ̀lé ni.
Jẹ́ sọ fún ẹ. Lesbian lọmọ yẹn, mo sọ fún ẹ ò gbọ́.
Ìbá jẹ́ lesbian, sórí lesbian no lesbian kò sí nǹkan tó kàn mí. Èmi mọ̀ pé nígbà tí mo máa fún ní pressure tó tútù eléyìí lọ́wọ́ máa gbà fún mi. Kí ló dé tí ò ní gbà?
Ẹ go ahead.
Yes, nǹkan tó wù mí ni máa ṣì rẹ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ohun ẹ̀kún ẹlẹ́dàá ẹ̀ ṣá.
Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀?
Bàbá Tòmíyá, lérí ọ̀rọ̀ ya ń sọ yìí ni mo pè ọ́ sí o.
Ọ̀rọ̀ wo lẹ ń bá mi sọ tí mi ò gbọ́? Ẹ bá mi sọ̀rọ̀ kan ti tẹ́lẹ̀ kí n kọ̀rọ̀ sí lẹ́nu ẹ̀gbọ́n mi.
Ọ̀rọ̀ ya ń sọ yìí ń bá sọ yóò gbọ́, yóò ń kọ̀rọ̀ sí mi lẹ́yìn, yóò gbọ́ yìí náà ni.
Ẹ ok, ẹ má bínú. Kí ni ọ̀rọ̀ náà? Mi ò rántí.
Mo kọ́ pé ìyàwó fẹ́, àbí kọ́ pé ìyàwó mi fẹ́, àbí pé ìyàwó mi fẹ́. Ẹ ó ti rà á dáa báyìí o. Mo mọ̀ bí kọ́ dámọ́tò dúró kọ́ máa pobìnrin èèmọ̀ tì ọ́ lójú gẹ́gẹ́ bí ipò yọ̀ọ̀ra. Àmọ́ mo ti ṣe gbogbo ẹ o, mo ti ṣe gbogbo ẹ pátá, mo ti rọ ọmọ kan o. Ọmọ yìí mà ṣe hàn o, ọmọ yìí ṣe hàn. Pẹ̀lú awádìí dáadáa máa rí wí ọmọ ọ̀rẹ́ mi àjọ ṣiṣẹ́ ní reluwé ni ọmọ yìí ó wá jẹ́ lọ́ọ̀yà. Mo ti bá a sọ̀rọ̀, mo ti sọ, mo yanjú gbogbo ẹ, ó ti wí kèsì wàhálà kèsì kínní ẹ ǹjọ́ yìí mo á wí kíá, mo á pè wọ́n náà jọ́wọ́ lọ́ọ́ àlè ráàyè yọ àpàdé rẹ lọ́dọ̀ á yanjú gbogbo ọ̀rọ̀ ó parí.
Ẹ̀gbọ́n mi, ẹ rí i pé kò sí bàtà pè mí tí mi ò ń jẹ yín. Kò sí ohun tí ẹ̀ ń bí mi tí mi ò ń sábà ṣe. Kò dẹ̀ fẹ́ sí mọ̀ràn kan láyé látìgbà tí ìyá àti bàbá wa tí wọ́n ti filẹ̀ ṣaṣọbora. Kò fẹ́ sí mọ̀ràn kan láyé tẹ̀ ń mú wá tí mò ń lòdì sí. Ṣe rí ọ̀rọ̀ fẹ́yàwó mi ò fẹ́yàwó, èmi rò péré lẹ́yìn ṣe tẹ́lẹ̀ di. Mi ò mọ̀ pé serious nípa ẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín ni, ẹ ṣe má mẹ́nu lọ́bẹ̀ mọ́. Ẹ má sọ, ẹ má tiẹ̀ jẹ́ àsọ mọ́. Kí ni reason? Now ẹ sọ fún mi now. Èmi rò yìí pé even ní ayé àtijọ́ náà ló máa ń wáyé tí àwọn mọ̀lẹ́bí máa ń pèèyàn lé lórí òjò wípé bóyá téèyàn bá fẹ́yàwó, tá a gbọ́ pa tá a gbọ́ po ni mọ̀lẹ́bí máa máa dààmú àtọkọ àtìyàwó pé ọkọ lọ fẹ́yàwó mi, ìyàwó lọ lọ́kọ mi. Kò sí yẹn. Ọlọ́mọ kan wá ó ti kúrò nínú ẹgbẹ́ àgàn.
Sọ̀rọ̀ ló ń sọ lẹ́nu. Iye yìí ọlọ́pọ̀jù yóò yí ọ lọ́nìí.
Ẹ ṣàlàyé yé mi kí n gbọ́.
Ọ̀ jèrè. Sọ̀rọ̀ ilé ayé yàrá yìí kì í sì ti ilé ṣẹlẹ̀ kọ́lọ́ọ̀nì yóò dàgbà kọjọ́ dògbó. Ọmọ bí ọmọbìnrin yìí wọ́n ń wíwùn àátá ni
Ìkẹta, kéèyàn bí obìnrin kì í ṣàrùn. Àti wípé lóde ìsín, ṣé ẹ tí rẹni tó gbélé ayé for the rest of their life tí wọn ò dẹ̀ bímọ tán dẹ̀ gbégbé rọrùn táwọn méjèèjì kó tó di pé wọ́n jọ́ lọ́hùn nípe. Ẹ dákun, èémú alálẹ̀ ọ̀rọ̀ èémú bẹ́yìn, ọlọ́fíà èémú bẹ́yìn, orí ìyá àti bàbá yóò ṣe àráyé èémú bẹ́yìn. Ẹ dákun, ẹ mọ̀ mọ́ ẹnu lé bẹ̀rùn mọ́, ẹ mọ́ sọ̀rọ̀ lọ́bẹ̀rùn mọ́. Ṣe rí ìgbónà ìyájọ́ ń sọ lẹ́nu, mo mú bẹ̀yìn àti gbogbo àwọn alálẹ̀ tó tẹ̀lé òródó èémú bẹ̀yìn. Ẹ dákun, ẹ mọ́ lọ́bẹ̀rùn mọ́. Ẹ dákun, ẹ Fèmí àtìyàwó àtọmọ mi lẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ̀gbọ́n, kò sí ọ̀rọ̀ ìyàwó, kò dẹ̀ sí kéèyàn lò lóògùn. Èmi ti bọ́ lọ́hùn dá májẹ̀mú, èmi lè fẹ́ yàwó mi. Mi ò mọ̀ pé ń tẹ ránṣẹ́ tún pè mí sí nìyẹn o. N bá mọ̀ pé serious ni, mi ò lè má wà lórí ẹ̀. Ẹ wo, ẹ ń gbà tẹ́ ní kí n wá, ẹ ń bá mi sọ̀rọ̀ pé ẹ fẹ́ lo owó kékeré.
Mi ìwí bá mọ́.
Òun rèé.
Mo mi ìwí bá mọ́ kówó ẹ̀ lọ. Máa kówó ẹ̀ lọ, owó mi lọ ń kó kiri, máa kówó ẹ̀ lọ. Bí omi bá bá ọ sọ̀rọ̀, yọ àbá ti gbọ́ òun, má mọ owó ẹ̀ má bí ọba kú ọba débi èkú mi, ẹ̀ dìde, èmi ló bá wọn.
Nígbà ẹ bá tún á béèrè èéwì èsì o.
Èmi lọ́wọ́ ẹ, ọlọ́mọ tèmi lọ́mọ àlè.
Kí ló fẹ́ rí mi fún? Ó kò gbé mi kúrò níbi tí mo ti ń ṣiṣẹ́. Kí ló fẹ́?
Tósìn, sórí ọ̀rọ̀ tó gbé mi dìde yìí, ó mú mi lókun ẹ̀mí dání ni o, ó fẹ́ já okùn ẹ̀mí mi. Ọmọ ìfẹ́ pa mí mẹ́rin, bá mi bẹ Tọ̀míwá. Kí ló fẹ́ tí mi ò lè ṣe fún?
Ní sùúrù, ṣé o mọ̀ pé contract ló ń gbé fún mi báyìí?
I know.
Ṣé o mọ̀?
Yes.
Ó dẹ̀ mọ̀ pé lórí contract kínní.
Ní sùúrù, sórí mo fẹ́ dá sọ̀rọ̀ òun àti Tọ̀míwá rárá tẹ́lẹ̀, bọ̀ mo rí kó dàbí pé ó fẹ́ parẹ́, ó fẹ́ kú, torí ẹ̀ mo ṣe dá sí.
Ó dẹ̀ mi tó sì sọ fún yín pé kẹ́ má worry, iṣẹ́ yìí ti done, ẹ má worry.
Sórí anything tó bá fẹ́, a máa ṣe fún ẹ. Èmi fúnra mi máa fún support.
Ok, ẹ má worry, mo promise yín.
O promise.
Tó bá ti jẹ́ pé lórí kúkú ṣì, ẹ fọ̀rọ̀ lẹ̀, má worry.
Ìyẹn lẹ̀
Ẹnu òfò gan ojú yàn mí náà.
Ẹ má worry sẹ́, come on, cool down. Má worry, má worry, ah ah, láìpẹ́ kò ní pẹ́ rárá tí máa fi
Nígbà wo ni ká máa expect reply?
Máì kó pẹ́ o, bàbá yìí fẹ́ kú o, bàbá yìí fẹ́ parẹ́ o.
finish everything. Ọkọ mi olówó orí mi, ọ̀rọ̀ kan ṣo tí mo máa ṣe ń sọ láti tìjọ́ ẹ̀ tí mo ń tẹnumọ́ náà mo máa ṣe ń sọ. Látijọ́ tí o ti di sisi, obìnrin ṣááṣá làwọn ọ̀rẹ́ mi tí ìrọ́kùnrin ọ̀rẹ́ ọkùnrin kankan pẹ̀lú ẹ̀.
But mommy, ìyẹn natural now. Ṣe bóbìnrin ni mí? Ó yẹ kí n ní ọ̀rẹ́ obìnrin ni kí mo fẹ́ fi ọ̀rẹ́ ọkùnrin ṣe.
No, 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 no. That is not it. Ohun tí mọ́mí ẹ̀ ń bá ẹ sọ kọ́ nìyẹn. Ohun tá à ń bá ẹ sọ ni wípé kò mọ́kọ wálé. Now, ó ti graduate. I mean, ó ti finish education ẹ̀. What else? Kí ló tún dúró dè? Àbí kí ló ń dá ẹ dúró? Now, how old are you?
I'm 25. Tó bá di December, máa pé 26.
Good. Ó ń lọ pé 26. Kí ló tún wá kù fún ẹ ju ìpè kò mọ́kọ wálé lọ?
Ẹ wo dájú, ọ̀rọ̀ ọkùnrin ò tiẹ̀ sí l'agenda mi rárá báyìí. Ọkùnrin kẹ̀. I have so many things to do. Kò sọ̀rọ̀ ọkùnrin l'agenda mi o. Daddy, ẹ get me right lẹ́ẹ̀kan ni. Kò ń ṣe pé mo sọ pé kò sí ní agenda mi. It's just that mi fẹ́ rush ni, mo fẹ́ take time mi. Ẹ mọ̀ pé tí mo bá rush sínú marriage kò dáa. That's why I'm taking my time to select myself a partner. Ẹ jọ̀ọ́, ṣé rí, mo wá ń fi èyí promise yín pé very very soon mo máa mọ́kọ wálé. Please.
You are now talking.
Ẹ ṣe múnú wa dùn ní báyìí.
Ohun tẹ́mi ń bí ẹ nìyẹn. You see, my daughter, ohun tá à ń bá ẹ sọ ni wípé ilẹ̀ obìnrin kì í pẹ́ ṣú. 25 years of age. Ká yẹ pé oyè ń kàwé ni àníwèé ló ń dá ẹ dúró. Ọlọ́run bẹ́ẹ̀ ṣe, o ti kàwé tán, o ti níṣẹ́ tó ń ṣe, bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ dádì ẹ̀ náà ló ti ń ṣiṣẹ́, and you are doing great. So kí ni o tún wá kú? Ọlọ́run á dẹ̀ fún ẹ ní ọkọ alálùbáríkà.
Àmì o, àmì o.
Ṣíṣe inú yín tí wàá dùn sí.
Ah, ọkọ mi, ó ti múnú mi dùn.
Oh, and that's my daughter.
Mọ́mí, ẹ bójú àti dára ti dé o.
Ẹrù nìyẹn lẹ́yìn. Yeah.
Ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́.
Ẹ rọra ń bẹ̀ yẹn o.
Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Àbí o. All right now. Ó ṣe jàre.
So dára, àdúrà máa gbà o. Mo bẹ̀ Ọlọ́run pé iṣẹ́ alálùbáríkà lọ́lọ́ máa pèsè fún wa.
Àmín, àmín, àmín.
Ó tiẹ̀ ṣọ́ fún mi pé máa ríṣẹ́.
Wọ́n máa sọ pé ó ṣọ́ fún wọn nìkan, ṣé ìwọ nìkan ni?
Ok, ó ṣọ́ fún gbogbo wa, 100% assurance pa Ọlọ́run á pèsè iṣẹ́ alálùbáríkà fún gbogbo wa.
Àmín, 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 àmín. Àmín, àmín.
Ok, a ti fẹ́ máa lọ.
All right. Yeah, I'll miss you too.
Take care.
Yeah.
Ok, mo fẹ́ máa gbé bàjẹ́ lọ nìyẹn.
All right. Àbí now. Okay.
Dádì, ẹ ń sùn ni, àǹtí mi dára ti dé.
Ẹ kúlé sà. Ẹ kúlé sà.
Dára, òbí ìjà ara lódò, olúbísí ọmọ ẹranko yáyó, sànlọ́gọ̀ máa fọ̀gọ́ mi yọ, ìṣe olújì máa fi jọ̀gọ̀ fọ́ mọ̀gàmọ̀gà.
Yes, sir. Sir.
Ọ ti ṣe tán.
Bẹ́ẹ̀ni, sir.
Orí rẹ̀ ó kàn kì. Dìde, jókòó, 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 jókòó.
Ẹ ṣé sir.
Ẹ ṣeun, mo dúpẹ́ bàbá mi. Ẹ̀yin lẹni ń dá báyìí, kí n tẹ̀ báyìí, kí n ṣe bí eré bí eré, kí n gbégbá funfun lágbe lórí, kí n ṣe bí àwàdà bí àwàdà, kí n fèyí mìnìmìnì fẹ́kùn. Mo mọ̀ ṣe bẹ́ẹ̀ ti wí, abẹ́ẹ̀rí bí ọ̀rọ̀ ọ̀hún padà já sí.
Bí ó ṣe gbọ́dọ̀ rí náà nù. Ifá ló wí bẹ́ẹ̀. Ifá ìsọ̀rọ̀ kọ́ má ṣẹ, nítorí ohun òní láti ọ̀dọ̀ Olódùmarè. Dára, Ifá wí bẹ́ẹ̀, ó sì ṣẹ bẹ́ẹ̀. Ó parí ìwé rẹ̀, ó sì tún sin orílẹ̀-èdè rẹ̀. Iṣẹ́ kọ́ ló kù báwọn.
Bẹ́ẹ̀ni.
Ọ níṣẹ́ rẹ̀.
Àmín.
Ifá ó pèsè iṣẹ́ rẹ̀ fún ọ.
Àmín, sir.
Ọ wàá fi iṣẹ́ ọ̀hún, ọ fi là, ọ fi lu.
Àmín.
Èyí tó o parí ìwé lójú bàbá rẹ̀, tó o parí rẹ̀ lójú èmi bàbá bàbá rẹ̀ náà. À, ọmọ là lójú mi, torí wọn ìṣetán kú.
Àmín, sir.
Báàfọ̀n ògbó kò gbọ́dọ̀ wọ̀.
Bẹ́ẹ̀ni.
N ó gbó wọn tọ̀, n ó jẹun rẹ̀, n ó tún jẹun ọmọ tó o bá bí.
Àmín.
Èmi ìṣetán kú. Ọ̀là ọ̀lù. Láìpẹ́ láìjìnà, Ọ̀rúnmìlà ó taari iṣẹ́ wá bá ọ. Ifá ọmọ ṣeun. Ọ̀rúnmìlà, bàbá kúkúrú òkè gẹ̀tì. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ifá eré mi rèé o. Ìtọ́. Ọ̀ wá rèé pààrọ̀ aṣọ rẹ̀, ọ̀ wá nǹkan jẹ.
Ẹ ṣé sir.
Ẹ̀lẹ́ ẹ̀lẹ́, káàbọ̀ o, káàbọ̀.
Ẹ ṣé bá mi.
Ọ̀yá gbà, ẹ ṣe, mo dúpẹ́. Mò ń bọ̀ bá mi, mò ń bọ̀.
Ẹ pẹ̀lẹ́ Fáyẹmí.
Mr. Daniel, right? Ẹ kú jókòó. Mo ti wo CV yín, but mo ní questions méjì tí mo fẹ́ bi yín. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn in all honesty. How many years of working experience lẹ ní as per driving?
15 years ni ma.
15 years. Ẹ dẹ̀ sure? Àwọn organizations wo lẹ ti bá ṣiṣẹ́?
Ìkan nínú wọn ní First Trust, èkejì ó ní ọkọ lóyún.
Ọkọ olóyún, ọkọ olóyún. Ẹ dẹ̀ drive dáadáa ń bẹ wọn complain. Okay. Ẹ mọ nǹkan tí ẹ máa ṣe fún mi. A máa work on your papers. A máa get back sí yín. So tẹ bá lucky, tẹ wà lára àwọn tá a máa pè padà, then ẹ máa get positive result from us. Okay, ẹ ṣé gan. Tẹ bá ti dé ìta, ẹ pé next person on the queue.
Yeah, thank you.
Ẹ máa wọlé.
Sister Tomiwa.
Dára.
Ẹ káàsán.
Ẹ sorry, ṣé wọ́n ní next person on the queue? Oh, serious? So o apply sí bíbá?
Mi mọ̀ náà, èmi náà rí advert mo kàn fún ní try ni.
Bíbí náà ń sọ, mo rúrúkọ ẹ. Oh, serious? Wàá dẹ̀ ti pè mí jókòó jọ, wàá ti pè mí pé oh apply o, o wá ń jọrọ ẹ lẹ́nu, o ń ṣe gbogbo ẹ̀.
Rọ́jò, ṣójoojúmọ́ ni wọ́n máa pè yín ni.
Ṣé o mọ̀ pé ọmọ nílé yẹn ni? Kí ló mean? Wàá lọ ń kórè ẹ síta pọ̀ lọ. Oh serious, oh serious. Ṣé o fẹ́ sọ pé o mọ̀ pé dáàdì ti fi mí head bíbá?
Seriously, mi mọ̀ sẹ́.
Pẹ̀lẹ́ sórí rẹ̀, ó kàn lọ ń darẹ̀ láàmú. Anyway, mo ti mọ̀ kí n máa ṣe fún ẹ, accounting department máa sọ ẹ sí.
Ẹ ṣé, ah, thank God.
Yeah. Ibo lo plan kò máa. No, àwọn olówó àǹtà, èèyàn mélòó àǹtà?
Èèyàn mẹ́ta.
Èèyàn mẹ́ta àbí? Then attend sí wọn. Then àdé àlè jáde.
Okay.
Hello Títí, ẹ pé next person wọlé, ìwọ jókòó tí mi. Dáradára. Ó dẹ̀ fún mi ní shock. Ah, Daddy, ẹ ti ń lọ ni.
Oh, yes, Tọ́míwá. Ẹ mo ti fẹ́ máa lọ. Bá mi gbé laptop yìí fún ọmọ kankan gbé sínú ká mi.
Daddy, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Oh, time ti lọ.
Gbogbo lè pẹ́.
Go on.
Ọ̀rọ̀ nípa Dára ni.
Dáradára.
Dára.
Ọ̀rẹ́ ẹ̀, ó ṣe é ni.
Bẹ́ẹ̀ ni. Rárá o, rárá. Ẹ believe pé Ìkọ̀tún ni Dára ti máa wá síbi iṣẹ́ láràárọ̀. Every day ló máa ń late. Ìjọ́ kan ní mo pè tí mo ní, "Dára, what's going on? Kí ló dé tó fi ń pẹ́?" Ló ṣàlàyé pé àti Ìkọ̀tún ló ti máa wá sí ọ́fíìsì wa every day. Ẹ lè imagine.
Ìyẹn ò ń ṣe excuse now.
Ẹ mo mọ̀, òun náà ni mo ṣe wá ń wò pé bóyá kí n sọ pé kó máa bọ̀ lọ́dọ̀ mi ká lè jọ máa lọ ibi iṣẹ́ láràárọ̀, so máa lè máa monitor, máa rí pé ó ń tètè wá sí ibi iṣẹ́.
Kó máa bọ̀ níbí.
Bẹ́ẹ̀
Ibo ló fẹ́ máa gbé níbí?
room mi náà làjọ máa máa gbé.
Oh, Tọ́míwá, ìyẹn ò possible.
Sá.
Ó yẹ kó mọ̀ pé kò possible. Lóòótọ́ ọ̀rẹ́ ẹ̀ ní Dára. Ìwọ náà ló mú wá síbí. Ọmọ Tàdé ń sọ yìí náà látijọ́ ta ti ń ṣèrànlọ́wọ́ fún. Yàtọ̀ sí pé mi ò mẹ́yẹ tó ṣú, ó mọ̀ pé fúnra mi ò fojú rírí. Gbogbo bó ṣe ní kí n máa sanwó school ẹ̀ tí mo sanwó school ẹ̀ títí tó fi jáde, mi ò rírí lè ní. Ta fi gbà síṣẹ́, ìwọ náà ló mọ̀. Ìyẹn tiẹ̀ ló kọ́ fẹ́ dẹ́rù bà mí pé àbí ó ti fẹ́ fi igi gún ojú olóore.
Rárá,
Because àwọn èèyàn ń pẹ́ kó má ṣe pé ó ti ṣe. Ohun tí mo kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ni pé ibi iṣẹ́ tá gbà sí ṣé ó ń ṣe dáadáa, but ó ń late débi iṣẹ́.
ó ń ṣe dáadáa.
The only thing tá lè ṣe fún rẹ̀ ní kó wá apartment ẹ̀ sí ibi tó bá máa wá sí very close to our office. Iyekíye tó bá jẹ́ nísìn, mi ò ní kó sanwó. Complain àbá sanwó ẹ̀. Tó bá sanwó ẹ̀, á dẹ̀ máa yọ owó ẹ̀ nínú owó oṣù ẹ̀, nínú salary ẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Ìyẹn ńkọ́?
It's a good idea, Dad, but ẹ mọ̀ tó bá wà lọ́dọ̀ mi yẹn, ẹ mọ̀ àlejò máa lọ bí iṣẹ́, àmọ́ kò ní dá kó lọ dágbé obìnrin ní náà, tó bá ti ń dágbé problem ti wà náà.
Ó ní o ti sọ fún mọ́mí.
Mo ti sọ fún wọn, mo ti sọ fún mọ́mí, wọ́n dẹ̀ ní ẹ máa gbọ́ tí bá sọ fún yín pé.
Ọmọ mi, ìyẹn gbèrò díẹ̀, yẹn máa lọ bí ṣáà.
Pé màá lè fi ṣèkejì ara ni.
Mo á dẹ̀ máa ẹgbẹ́ mi tí lè ta ìyẹn o.
Ẹ wò daddy, ṣé ní another reason tí mo sọ pé ẹ wò ṣé ní Dára daddy náà.
I go answer you now. I dey come. I go answer you. I wan talk.
Yes, bàbá, ẹ lọ sí gate.
Ẹ sà, mi ò tí ì rí alert sà.
Alert.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti yẹ kẹ́ ti rí i.
Mi ò tí ì rí náà ni mo fi ń béèrè sà.
Alright. Ẹ bá ṣí gate fún mi tán, ẹ lọ rí Tọ́míwá. Because mo ti ní kó san salary everybody.
Ẹ mi kò tí ì rí alert náà ló jẹ́ kí n béèrè sà.
Ẹ bóyá ó pẹ́ ni ẹ máa rí.
Ẹ ok sà. Ẹ sà, on the promise that you promise that you promise sà.
Ẹ ti ẹ̀ rí salary yín náà. Ẹ bá ti gba salary yín, a máa sọ̀rọ̀ lórí promise.
Ẹ torí ìyẹn máa ń dàbí omi lórí ògì.
Ẹnu wa. No problem.
Bá mi àgbà. Bá mi.
Ǹdẹ jókòó.
Ẹ ṣé sá.
Ìdí tí mo fi ní mo fẹ́ rí yín ni wípé àkọ́kọ́ san nínú owó oṣù mi, òun ni mo mú wá fún yín sà. So, tiyín ni ò kẹ́ ṣàdúrà sí fún mi.
Kí ni èmi ò wá fi ṣe wà yìí?
Ẹ̀yin lẹ ní sà.
Bá mi, ẹ gbà lọ́wọ́ rẹ̀. Yàtọ̀ sí pé òun jọmọ tèmi, ọmọ ọmọ yín ní í ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, èrè ni.
Ọmọ ọmọ ẹni sì rèé, ń lè rí ẹni. Èyí tó kó fún yín ìyà jẹmọ́nú yín ni, kò ní í hun yín.
Bẹ́ẹ̀ni. Àjọ ní ni, àjọ ní gbogbo ẹ̀ ni.
Ọ̀dà bọ́ba wa rí bẹ́ẹ̀, àgbà tó bá jàjẹ́ wẹ̀yìn, eríkì tó dá ìsílérí wọn. Fáyẹmí gbà.
Sẹ́ẹ̀ ni yọjú bá ń lọ bẹ́ẹ̀ ni.
Olódùmarè, mo mọ̀ dúpẹ́ o. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ń kọ́ ọmọ nífà ojú àlá, ẹ ṣeun, mo dúpẹ́. Ifá olókun àsọ̀rọ̀ dayọ̀, ẹlẹ́rìí ìpín àtórí ẹni tí ò sunwọ̀n ṣe, ó wí bẹ́ẹ̀ ó sì ṣe bẹ́ẹ̀.
Iṣẹ́ ló ṣe, iṣẹ́ ló ṣe. Ọ̀kárì láì.
Ń bẹ méjì ni, ń bẹ méjì ni. Ọ̀yá gbà. Bó tiẹ̀ jẹ́ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ o ti fọmọdé ìbú mi, àwọn wà fẹnu báyìí ní ìsìn, ó fi yín fa gbangba alájẹjù gbà lọ́wọ́ mi ó jẹ alájẹjù.
Ní sùúrù. Dúró ná, dúró. Owó eléyìí kéré. Ṣé ẹ mọ wàhálà tí mo ṣe lórí ọmọ mi ni? Níjọ́ jíjẹ, níjọ́ àìríjẹ, níjọ́ ọ̀kẹ́rẹ́ febi sùn. Owó eléyìí kéré o.
Fọ́n dà kótó ọjọ́ yọ ìtọ́ yọ kó o sì kó yòókù fọmọ.
Mọ́mẹ́dá lóhùn babaláwo eléwúrẹ́ máa náwó lọ ń tiẹ̀ àdúgbẹ́ tí ewúrẹ́ yí padà tó lówó.
Bàbá ọkọ mi, ṣé n tó ṣẹlẹ̀ rèé tẹ́ fi ń ṣe mí báyìí? Ọ̀rọ̀ yìí sì ti á pẹ́. Ó ti yẹ mọ́kàn kúrò lórí àgbàlagbà lẹ́ ń dàyẹ ìdọ́mọdé mọ́. Mo fi báyìí ṣe ń gbà náà ni. Ebi bọ́mọdé bá ń ṣe bí ọmọdé, àgbà sì máa ń ṣe bí àgbà. Ọdẹ ẹ má bínú, ẹ má bínú. Ẹ pé ó Fèmí lówó sí owó tó Fèmí kéré mi ò ní gbà. Náà láti yọ yìí o.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ ọtí ń yọjú.
Òtó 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 wọ́ gbà. Èyí tó fi wọkọ̀ délé nù wọ́n ló ní.
Rárá, ọwọ́ tó bá ṣẹ́gun sí ọyẹ ọ̀tọ̀ wò, ìwọ lọ ṣiṣẹ́ rẹ̀.
Sà.
Sọ wá rí owó tó gbà yìí, Èdùmàrè ò ní dá dúró bẹ́ẹ̀.
Àmín.
Ifá ò ṣe ìlọ́po fún ọ.
Àmín.
Nígbà tó wá bẹ̀ sí tẹ́wọ́ gbowó ń bi iṣẹ́, ayé ò ní gbé àjáde àpẹ̀ síwájú rẹ̀.
Àmín.
Ifá ò wá ṣe kọ́mìnì tiẹ̀ náà fún ọ, ọ mà sanwó fáwọn èèyàn bẹ́ẹ̀ ni.
Àmín. Àmín.
Sọ gbọ́. Ọ̀ ní sin orí olórí kú lójú ẹ̀mí mi yìí. Ó owó tó sì máa kó wá pọ̀ wo ìfowópamọ́ tọ́jú rẹ̀.
Dára. Àyẹ̀ ilé kú. Underwear wo ló wọ̀?
Secret possession.
Oh my goodness. Jeez. Ló páàkì ẹ ló ṣe kí náà, ó dà pé mi náà máa lọ rà, ó rí pé lè yóò ṣe dáadáa.
No, but seriously, eléyìí wà okay. Èmi like eléyìí. Ṣé bóun lélẹ̀?
Kí ló nice bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ ah ah máa lọ ra something like that. It's so succulent and.
Ma, mo fẹ́ kí bá mi sign àwọn bills because mo fẹ́ send ẹ̀ ń sìn.
Ẹ wo wàhálà yín pọ̀ jù lé nìyí. Kí ló ṣe everybody? Ó kàn ń bọ́dà mi látàárọ̀ ni now. Kí ló ṣẹlẹ̀? Kí ni ń dà? Ok, ṣé ti tàwọn Mr. Wale?
Bẹ́ẹ̀ni.
Wọ́n á gbé nǹkan wá fún mọ́mí ni, má dà mí láàmú, kí ló ṣẹlẹ̀?
All right. Ah, Wùmí àfà. Ah, what's up? Báwo ni wọ́n òkè owó wá aṣọ apá.
Báwo ni ṣé ọ̀gá ti sign bill ẹ̀?
Wùmí, can you believe it? Nǹkan tí mo rí lẹ́nu. Bí mo ṣe wọnú ọ́fíìsì ọ̀gá tí mo yà kí n gbé fáìlì fún wọn pé kán ti tẹ̀ sign ẹ̀ kí mi lọ send ẹ̀ sí Mr. Wale o. Tó bá yìnbọn tí mo rí.
Bí kí ni?
Dá lady dára tàṣẹ̀gbá yẹn ṣe ni mo máa bá lórí ẹsẹ̀ ọ̀gá tó ga bẹ̀rẹ̀ sí ní tẹ ọyàn ẹ̀, tó ń tẹ ọyàn ẹ̀, tó ń tẹ ọyàn ẹ̀, lóun náà ń ṣe báyìí.
Dára. Irọ́ ni.
In fact, tí wọ́n bá rí ọmọ ìgbà tí mo wọlé yẹn, I was very shocked, but ṣá.
Ọlọ́run gbà mí. Mo ti mọ̀, mo ti mọ̀. Bí mo jọ́ tí mo ti rójú yẹn, mo ti mọ̀ pé gẹ́gẹ́ yẹn máa practice lesbianism.
Àmì jẹ́ kí n sọ pé ó ti fẹ́ ṣẹlẹ̀ sẹ́mi náà rí o. Ọjọ́ yẹn wọ́n kàn wò mí, ó ní ààyè ní kí ló kó yìí, àyè ẹ̀ máa ń ga, ilé táyé ẹ̀ ń ga báyìí kí ní kan. Èmi kàn wò pé bóyá wọ́n kàn ń ṣeré lọ́jọ́ yẹn ni.
Èmi dẹ̀. Ó jẹ́ jẹ́wọ́, ó jẹ́ jẹ́wọ́, ká tètè mọ odó tá a máa dọ̀rọ̀ lásì lórí ọ̀rọ̀ ẹ̀.
Ẹ kú ilé o.
Oh, my dear, how are you?
Ẹ kú sir. Fine, sir.
Àlàáfíà ni.
Wájú kan.
How are you?
Wájú kan. Daddy, ṣe rí ẹni tó jókòó yìí?
Eh?
Ẹni tó jẹ́ wípé ẹ ti ń tọ́jú láti secondary school. The sponsor of university education ni ta tó wá gbà síṣẹ́ òun ló jókòó yìí. Ẹ ti get ẹni tó ń tọ́ láti sọ. This is Dara, Dara rè.
Wow. Dára. Dára tó fẹ́ máa bá wa gbé ni. Tí mo ti ń sanwó iléèwé ẹ̀ ní àtìgbà yìí wá. Dára tí mo gbà síṣẹ́ rẹ̀. Ẹ you see, ṣé mo pórí fóònù nìkan la ti ń sọ̀rọ̀ látọdún yìí wá? First time tá a ṣe máa ríra rè. So Dára rè.
Ẹ ṣé gan sir fún gbogbo nǹkan tẹ́ tí ń ṣe fún mi sir, because ẹ mọ̀ mi from Adam and ẹ mọ̀ nǹkan kan, ẹ kàn help me. Mo mọ̀ pé pẹ̀lú help sister mi náà ní ṣá, but then mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Ọlọ́run màmá rẹ̀ yín lọ́wọ́ sir.
Àmín, Ọlọ́run ló lùrànlọ́wọ́ gbogbo wa.
My father is a very nice man. Ló wá dúpẹ́ tó tó yẹn, kí ló ṣẹlẹ̀?
I know, and you're nice too.
Ẹ ṣé gan sir.
Ẹ kú àjẹ́, my baby.
Ah, mọ́mí, ẹ kúlé ma.
Báwo ọkọ mi, ẹ káàbọ̀.
Yes ma. Ẹ wojú ẹ dáadáa, ẹ mojú ẹ. Dára rí náà.
Dára. Mommy. Dádì, ẹ wò, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣeun, ẹ
Ojú ló
Ẹ ṣé sir.
pẹ́ fún wa o, ẹ ṣeun.
rojú ṣàánú. Ẹ ṣáà ti ṣe bẹ́ẹ̀ ṣe wí. Kó mú Dára lọ sínú rúùmù tó máa máa sùn.
Yes.
My dear, ebi á ti máa pa yín o.
Ah, mọ́mí wo.
Ẹ̀fọ́ tó láìpẹ́ ni mo bẹ̀ sí.
Kò sí ìdùnnú mi.
Ó kù díẹ̀ díẹ̀ kí n lọ sọ.
Ẹ̀fọ́ mọ́mí. Ah, ó bẹ́ẹ̀. Mọ́mí.
Oh, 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 oh. Just one look in the mirror and I know I don't look the same being alone. I don't walk the same without you on my arm. I lost my charm. I don't know how I made it before, 'cause you are my future for sure. And
Dára, ṣé kò sú ẹ ni?
Yeah. Ẹ má sọ fún mi pé ó ti rẹ̀ yín o.
No, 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 no. I am not saying that. Mi ò ní ọ̀rẹ́ mi, but jẹ́ kí n kàn relax díẹ̀. Ìwọ gan wàá gbà pé o ti ń pàdé èèyàn ara ọ̀tọ̀ ni. Big, strong and reliable.
Oh my God.
My dear, àmàlà àti gbẹ̀gìrì.
Dára. Kí ló ṣe?
Mo lálàá ni.
O ní nightmare.
Yeah.
Ah, ó ṣe pariwo yẹn ó dẹ́rù bà mí.
Yeah.
Pẹ̀lẹ́, sùn, sùn, sorry. Ah, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Òṣà ni ò lè bá mi, ò lè ráyè bá wa lọ, àwọn ènìyàn á ti lọ mú aṣọ o.
Ọ̀rẹ́ mi, aṣọ yìí máa dáa, kó mójú lọ o. Ìgbà tí mo ti ẹ̀ ń sọ bẹ́ẹ̀ nǹkan, ṣèbí ìwọ ni ìwọ tó mọ nǹkan tó dáa.
Àbí o gèlè wo ni ká mú sí báyìí?
Ọ̀rẹ́ mi, èmi rò pé blue ó máa lé téńté lórí ẹ̀.
Blue?
Yes.
Èmi náà sọ bẹ́ẹ̀. Ẹyin aṣọ yìí 10,000 ní ọ̀pá 10.
Àdẹ̀mú gèlè ségùn méjì sí. Èyí àti gèlè.
Àdẹ̀gbẹ̀ fún ọ ní bí 20,000.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, àkópọ̀ ó ti gbàgbé ìta bá wúmọ̀ yẹn rà 25,000 kí ló há wa? Kò wá wá ní nǹkan kan wo ọ̀rẹ́ mi ó ti da bẹ́ẹ̀.
Ǹjọ́ la máa lọ mú gèlè báyìí?
Ìjọ́ wo ló fi?
Àbó òde túráyè lọ.
Ọ̀rẹ́ mi má sọ mí lẹ́nu, ẹ fi sọ lẹ́nu lẹ̀ máa lọ lọ́tẹ̀ yìí. Àjọ máa lọ tó bá ṣàtìyà pè mí lórí aago tó bá lè wà.
Kò burú, ó ṣe àpéjúṣe tiẹ̀ náà báyìí.
Àlọ́, iṣẹ́ ọ̀rẹ́.
Yes, sir. File yẹn lélẹ́yìí, sir.
Okay. All right. Òun náà ni. Ó ṣe.
All right.
Dára. Torí mo ti dàgbà ju ẹni tí ọ̀rọ̀ máa gbénú ẹ̀ kó rà bíi ti ọ̀gẹ̀dẹ̀ lọ ni. Láti day one tí mo ti fi ojú rí ẹ ni mo ti ní love at first sight fún ẹ. Ní eléyìí tí ò dẹ̀ ṣẹlẹ̀ sí mi rí láyé, mo wá ń bira mi pé kí ló dé. Láti ìgbà yẹn náà mi ò gbádùn. Ah, mo wá rántí ọ̀rọ̀ àwọn Yorùbá tán sọ wípé ẹni àìfọ̀ òun ló rò ń gbé. Ni mo ṣe fún pé kí n kúkú sọ fún yín, ó dára ju kó gbénú mi lọ. Kí ni ìgbà náà? Kí ni nǹkan náà tí mo fẹ́ sọ? Each and every time tí mo bá ti ń fojú kàn ẹ́, ìfẹ́ ẹ̀ máa ń ṣe mí bákan, kò ń jẹ́ kí n get ara mi, ó máa ń dà mí láàmú. Just to tell you that I love you.
Tí bá sọ pé the same feelings tẹ́ ní fún mi, lèmi náà ní fún yín, mo ò parọ́. It's just that mo kàn mọ̀ bóyá fẹ́ possible ni, 'cause ó máa le.
Kí ni ohun tó ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí? You see, kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Kọ́rọ̀ lè dùn báyìí la ṣe ń pè ń kàyéfì. Dára, mo mọ ohun tó ṣeé ṣe tó lè máa rò lọ́kàn ẹ̀. Wà á nítorí pé ọ̀rẹ́ ọmọ mi ló jẹ́. Kí ni ọmọ mi ṣe fẹ́ gbọ́? Àbínú ọmọ mi ò ní dùn sí. Yes, ayé ọmọ ọ̀tọ̀, ayé ìyàwó ọ̀tọ̀. Mo dẹ̀ fẹ́ kó ní nǹkan kan bó o tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀ láti ìgbà tó ti ń gbé pẹ̀lú wa àbí tó ti ń bá mi ṣiṣẹ́. Wàá máa rí wípé kì í kún ṣe pé mo kúndùn obìnrin tó bẹ́ẹ̀. Mi ò kẹnu síyàwó mi rí, mi ò kẹnu sí obìnrin mi rí yàtọ̀ síyàwó ilé mi tó bí tọ̀ mí wá fún mi. Mi ò dẹ̀ wojú obìnrin kankan, mi ò ní feelings fún obìnrin mi. So bí tiẹ̀ ṣe wá rí, mo rò pé ó yé Ọlọ́run.
Èmi àtàntí Tọ́míwá kí jọ ń ṣọ̀rẹ́ lásán o, wọn ò jẹ́ kí n ṣẹ̀gbọ́n lásán sí mi. She's a messiah in my life. I can't.
I know, yes, Tọ̀míwá ó help ẹ nígbèsí ayé ẹ. Àmọ́ gbogbo oore tí Tọ̀míwá ṣe fún ẹ, mo fẹ́ kó mọ̀ pátọ́dọ̀ mi náà ló ti wá. Bí Ọlọ́run ṣe design movement wa, bọ́lọ́run ṣe ní a ṣe máa rìnnà pàdé nìyẹn. Dára, I love you. Just tell me you love me.
I do. I love you too.
Are you sure?
Yeah.
That's all.
I love you. I love you. Thank you. Thank you. I love you. Whoa, thank you, thank you, thank you. Merci beaucoup. Obrigado, gracias. Dankeschön. Medase, asante sana. Ndatenda, siyabonga. I love you. Thank you. Make love and sell you. For the people I'm you. For the people.
Kí ló wo lẹ́ ń jó yìí? Tọ̀míwá, ẹ̀yin obìnrin méjì láì ṣọkùnrin àtobìnrin lẹ́ ń jórujó báyìí. Tẹ́ẹ̀bà ní ijó ńkọ́? Ó náà ṣàánú àyè yìí wó. Tọ̀míwá. Èmi ń jáde. Wá lọ sọ ọkọ̀ tó máa ṣẹlẹ̀ fún mi.
Dára jọ, ojú mi dojú ẹ o.
Kò sí wàhálà, má worry, ṣàfọkàn ẹ̀ balẹ̀. Ìgbà fẹ́ pé o ti submit CV ẹ̀, and the most important thing dẹ̀ ni pé kó wá fún interview lọ́la. Má worry, ó ṣeéṣe gan kó jẹ́ mi ni màá approve ẹ̀, so fọkàn balẹ̀, kò sí problem.
Madam, gbogbo materials pátápátá láti kó lọ sí site. So nǹkan tá a kàn nídìí látọ̀dọ̀ ẹ̀ ń sìn ni pé approval so ká lè bẹ̀rẹ̀ iṣẹ́ immediately.
Ẹ sọ wípé wọ́n ti supply.
Yes.
Ẹ dẹ̀ sure wípé gbogbo nǹkan tó supply wà outstanding.
I'm very sure, ma.
Ẹ tó bá ti jẹ́ bẹ́ẹ̀, máa approve yẹn before the end of today. Kò sí problem. Kò sí problem báyìí. And that reminds me, Miss Wunmi Olówó Kandi. Ẹ mú ní kẹ́ send mi ní balance account Company for last month. I've not seen anything. Mo ní kẹ́ submit as at Friday.
Ma, mo ti balance gbogbo account ẹ, mo dẹ̀ ti send ẹ̀ sí ọ́fíìsì Dára ma.
Ń gbọ́ Dára, kí ló ṣẹlẹ̀?
About that.
Kí ló ṣe? Dára, Sister Dára. Ẹ bá mi gẹ̀ẹ́tì kìíní, ẹ pé kí ní kó wá gbé. Oh my God, Dára, ṣóṣì mi, kí ló ṣe? Ẹ jọ̀ọ́, ẹ bá ń pè Tọ́pẹ́, bá ń pè Tọ́pẹ́ kó wá gbé. Dára. Ẹ jọ̀ọ́, báwo la rẹ̀ báyìí? Ṣóṣà ti lajú.
Ah, ó ti wà okay. Ó kàn need kó rest dáadáa ni. Tó bá máa fi di ọ̀túnla, a máa discharge ẹ̀.
2 days.
Ó lóyún, just 4 weeks ni oyún tó wà náà báyìí.
Mo ti get it, ó dà pé mix up wà níbì kan. Mo mean patient àgbé wá síbí báyìí like 30 minutes ago. Dára lórúkọ ẹ̀, bóyá Dára mi lè sọ, ẹ bá mi wo.
Ẹ̀hún náà ní káàdì ẹ̀ ló wà níwájú mi yìí. Ó lóyún, ó kàn need kó rest ni.
You mean Dara is 4 weeks pregnant?
Yes.
Ẹ ṣé, doctor. The company will sort you out. The company will sort that.
Oh.
Ṣé kò sí tó ṣe? No, she's fine. Are you sure? Dara.
Ṣé wọ́n kọ́ ni mò ń bá wí ni? Mo ní ta ló fún ẹ lóyún? Ṣé àbúrò rẹ tó fún ẹ lóyún ló lè dárúkọ ẹni náà ní kò lórúkọ? Sọ̀rọ̀ fún mi ní bó ṣe ṣe pé má embarrass me. Dára, daddy, ṣé daddy ló fún ọkùnrin tó introduce ọkùnrin sí ẹ? Tó ní kò yé mi kan tó sọ, kí ni daddy ṣe sọ̀rọ̀? Kí ni daddy ṣe? Kí ni ta ló introduce ẹ sí sọ̀rọ̀? Dárúkọ ẹni náà.
Dara.
Ṣé wọ́n kọ́ ni mò ń bá wí ni? Mo ní ta ló fún ẹ lóyún? Ṣé àbúrò rẹ tó fún ẹ lóyún ló lè dárúkọ ẹni náà ní kò lórúkọ? Ó dé sọ̀rọ̀ fún mi ní bó ṣe ṣe pé má embarrass me now. Kí ni mo fẹ́ sọ fún àwọn parents ẹ? Ẹ dá mi lóhùn, kí ta ló fún ẹ lóyún, ta ni ta ló wà responsible? Ẹ daddy ló introduce ẹ. Daddy mi tó fún ẹ lóyún.
Rárá, daddy, ṣé daddy ló mú ọkùnrin tó introduce ọkùnrin sí ẹ? Tójú kò yé mi nǹkan tó sọ, kí ni daddy ṣe sọ̀rọ̀? Kí ni daddy ṣe? Kí ni ta ló introduce ẹ sí sọ̀rọ̀? Dárúkọ ẹni náà. Ló fún ẹ lóyún. Daddy tèmi fún ẹ. You been sleeping with my dad. You been sleeping with my dad. Daddy fún ẹ lóyún. Daddy ṣe máa fún ẹ lóyún. Wọ́n ní tọ́. Daddy ṣe kí ni? Wọ́n náà máa pa ẹ́ sínú ilé. Daddy tèmi fún ìwọ lóyún. Ibo lẹ ti ṣe? Wọ́n lẹ ṣe.
Bàbá Dára, ọmọ rẹ ló sọ̀rọ̀ kan fún mi. Ọ̀rọ̀ ọ̀hún sì ní ó tóbi díẹ̀. Mo sì rí pé ọ̀rọ̀ ò ní tóbi ká fọ̀ bẹ́ẹ̀ bu ẹnu láì sọ. Mo wá ní kó sọ fún ọlẹ́rù ń bá òun. Ìdí náà tí mi pè ọ́ pé kájọ wà ní ká wá ṣàlàyé bí bọ́rọ̀ ṣe jẹ́ fún ọ. Bàbá rẹ ló jókòó yìí o, òun ló bí ọ o, èmi ò bí ọ fún bàbá mi. Ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ látòkè délẹ̀, ṣàlàyé ẹ̀ fún bàbá ẹ. Ẹ gbà mí, o ò tún lè sọ níbi tí mo tún bọ́ bọ́rọ̀ dé yìí. Ọ̀dà náà, bàbá Dára, ọmọ rẹ ti lóyún, ó sì lẹ́rù ń bá òun láti sọ fún ọ. Kọ́ wá sẹ́ni tó lóyún fún lókù báyìí. Sọtán, mo ti bá ọ parí ọ̀rọ̀, sọ yòókù.
Ń gbọ́ dára, olóyún. Ai, mọ́ wàá jẹ́ kẹ́rù kankan ó bọ̀ ọmọ. Ebé mi mo bí ọ. Ìyá rẹ sì ní ń bẹ lórí ìjókòó yìí. Ṣó o rí látijọ́ tí mo ti bí ọ tí bàbá mi ti dákọ̀sẹ̀ jáyé rẹ báyìí? Ńlẹ̀rù kankan ò ti bà mí lórí rẹ mọ́. Ifá ti wí ó ti sọ, ó ní wèé ló kà tó fi ṣoríire. Ó sì kàwé ọ̀hún rè, ó là ó lu. Ẹ̀ ń gbà tẹ́lẹ̀ yìí náà ti wá dé ní ìsìn, ta ló lóyún?
Sọ̀rọ̀.
Daddy.
Dádì èwo?
Ta ni ń jẹ́ dádì?
Oyún. Oyún dára.
Bẹ́ẹ̀ni.
Oyún yẹn ti di how many months nísìnyí àbí weeks?
4 weeks.
4 good weeks. Bọ́tò kì í ṣọmọdé náà. Ẹ kí ló dé tó jẹ́ ó pẹ́ tó bẹ́ẹ̀ lára ẹ? Ṣé ọmọdé ni òun mọ̀ tóyún bá dúró sí ẹ lára ọjọ́ kan ni or what?
Ìgbà tí mo dọ́dọ̀ doctor ló confirm mi 4 weeks pé mo lóyún.
Bí òun lè báyìí, ó ṣe confirm lọ́dọ̀ doctor. Ládùúrú bó ṣe dàgbà tó kó má mọ̀ tóyún bá dúró, bóyún wákàtí kan bá dúró sẹ́lòmíì lára á mọ̀. Á mọ̀ náà. Ah! Anyway, kí wàá ní èròǹgbà, kí ni ó rò lọ́kàn, báwo ló ṣe fẹ́ ṣe báyìí?
Èmi wò pé kí n fi sílẹ̀ ni.
Kí ni òun fi sílẹ̀? Ilé ni àbí mọ́tò tó fẹ́ filẹ̀? Ọ̀hó, ẹ̀rù Tọ̀míwá ò bẹ̀ ẹ́ mọ́ nísìn. O ò rántí pé sísítà ní Tọ̀míwá jẹ́ sí ẹ. O ò rántí pé mẹ̀sáyà ẹni mọ́ nísìn. Bó o bá ti ẹ̀rọ ti Tọ̀míwá tẹ́ ti jọ dúró lera yín ní góńgó mú. O ò rántí pé mọ́mí ẹ̀ náà wà ń bẹ̀ tó accommodate ẹ tó ń tọ́jú ẹ. O ò fẹ́ ya baramu rẹ jẹ. Ẹ oyún lókù tó fẹ́ fi san Tọ̀míwá àti màmá ẹ̀ lẹ́san.
Ẹ wo, wọ́n sọ fún mi pé kí n má ṣẹ́yún láti kékeré ní Ọlọ́run, ẹ má jẹ́ kí tèmi báyìí.
Wọ́n sọ pé kí wọ́n má yọyún. So ọ̀rọ̀ oyún ìta ló ti fi lọ tó sọ fún ẹ pé kó má ṣe.
Mi ì fẹjọ́ sùn èèyàn kankan. Bọ́n ti máa sọ fún mi for a very long time kí n má ṣẹ́yún, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ má yẹ kí tèmi bàjẹ́.
Ah, no, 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 Dára, sọrí eléyìí ò ní ṣe ẹ́ ní nǹkan kan. No, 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 kò sí nínú agreement wa, no. Kò possible, kò possible. Ah, kò possible, no, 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 wá wá.
Ẹ̀ẹ́dẹ̀jọ́.
Ah! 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 Àgbà dídá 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 o. Ah! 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 Àfìgbà tá a fojú olóore gúngi po. Ah!
Èwo lè a tún sọ yìí? Ojú olóore bó ló fi gígùn? Só fi gígùn ojú olóore ni àbọ̀ san oore padà fún olóore? Ṣé bẹ́ẹ̀ ni tá à ń sọ̀rọ̀ pọ̀ fún un lóyún yìí? Ṣé bóun lọ tọ̀ nílé ìwé tó fi kàwé àkàyọrí báyìí? Ó sì tún fún un nílé tí ó máa gbé, ó tún wáṣẹ́ fún un, òun náà ló tún fún un lóyún. Ẹ dákun, kí ló fi gígùn ju olóore?
Ìyá dára, kéèyàn ó wà láyé yìí kó sọ̀rọ̀ kó mọ̀ ní làákàyè ẹyọ kankan bàbá yìí nínú. Ah! Ìwọ làkọ́kọ́, ìwọ la síwájú wọn. Ah! Ah!
Ẹ̀mí ọmọ pé kóróbó orí tí náà ti dojú dé ni, ẹ má bínú, ẹ̀yin méjọ ṣe é mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n o, n tó dùn mí jù nínú ọ̀rọ̀ Dára ni pé ilé olórogún tó yà. Torí bí mo ṣe wà yìí, ọmọ pé ń olórogún débi pọ́mọ mi ọ̀lọ́ba kan, òun sì wá lọ ilé olórogún nù. Àwa lè sọ bóyá tẹ́ ẹ bá bí fa yín wò, bóyá tí fa yín ó tún sọ fún wa ni wípé ilé olórogún o lè Dára ó tún ti soríire o. Abẹ́ ti gbàgbé ẹgbẹ́ fàjẹlẹ̀ kẹbí fa.
Ọ̀rọ̀ rẹ ti yé mi. Kéèyàn bá ti wà bó bá ti já látẹnujẹ láyé yìí, ọlọ́kànjúà Kò sígbà tí ò ní jẹ mọ́jèlé. Bí mo ti ń wọ ìyá dára, ò ní pẹ́ jẹ mọ́jèlé o, ò ní pẹ́ gbé nǹkan jẹ.
Ẹ̀mí ọmọ pa láti ìdíje lẹ́yìn bẹ́ẹ̀ mi bá wá jẹ mọ́jèlé, ẹ̀yin náà kẹ́ máa múra ọ̀tá pìyàpìyà nínú mínírà. Wọ́n bá yín dà mọ́ pé fẹ́ràn mínírà, inú mínírà ni wọ́n dà sí. Ẹ̀ ní mọ̀tẹ́ ìgbé mi, ẹ̀ ní mọ̀tẹ́ ìgbé mu. Bẹ́ẹ̀ mi bá kú, ẹ̀yin náà ó kú, á wà fàyè lẹ̀ fún dára.
Ó ti ẹ̀dá báwọn ìsọ̀rọ̀ ní gbèsè. Ẹ wò mí, bí n bá ìdáfọ́ ọ̀hún, tí n bá bí fálẹ́rì ọ̀rọ̀, tíṣẹ́ ọ̀hún bá jálé ọ lórí, ìyá dára ń sì sọ ọ́ dàdó, ń bí ọmọ síkùn bí ọ̀rọ̀. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Ó ń yèyẹ bí bàbá rẹ ṣe gbé ìyá rẹ mi.
Mo ti gbọ́.
Ẹ wo daddy, ọ̀rọ̀ tó lé ní mò ń bá yín sọ o. Question tó lé mò ń bí yín tó ní mò ń bá yín sọ látẹ̀kọ́ sí ẹ̀ dá mi lóhùn. Ṣé ọ̀rọ̀ tí mo sọ ṣé kò wà important ni? Mo ní ṣé ilẹ̀ lóyún inú Dára? Ṣé ilẹ̀ fún Dára lóyún? Mo bí ẹ̀ dáhùn látẹ̀kọ́ o.
Tọ́míwá, do you need to shout on me?
Daddy, ọ̀rọ̀ yín dùn mí ní Dára màá ní. Dára màá ní ṣe lóòótọ́ ilẹ̀ lóyún rẹ̀ mo daddy ẹ̀ sọ̀rọ̀. Ṣé ilẹ̀ ní?
But listen, you are my daughter. Kí ni stress ti yẹ?
Nítorí pé ó jẹ́ ọ̀rẹ́ mi ẹ̀rọ ló ṣe dùn mí daddy, ó ń dùn mí. Ṣé ilẹ̀ fún lóyún? Daddy ẹ̀ sọ̀tọ̀ ṣé ilẹ̀ fún?
Ọ̀rẹ́ ẹ ni Dára, ọmọ mi ni wọ́n. Ṣé ohun tó fẹ́ gbọ́ ni pé kí n sọ wípé mi ni mo fún Dára lóyún?
Ara mi sọ pé mo fẹ́ gbọ́ bá ní ẹ̀sùn òótọ́, ṣé ẹ̀yin gangan lẹ fún lóyún? Ẹ jẹ́wọ́ fún mi daddy, ẹ jẹ́wọ́ fún mi, ṣé ẹ̀yin lẹ fún lóyún lóòótọ́?
Ókè, ká tiẹ̀ wá gbà pé èmi ni mo fún lóyún.
Ẹ ti máa fún Dára lóyún daddy, ẹ ti máa fún Dára lóyún náà.
Kí ló ṣe bàbá àtọmọ? Kí ló dé?
Daddy ni o, wọ́n ti lọ fún Dára lóyún. Daddy, Dára, má kojú ọ̀sà, èmi.
Mummy, ẹ ní sùúrù.
Ọkọ mi náà. Ọmọ ni mo bá wọn sọ látẹ̀. Ọkọ mi náà. Ẹ wọ ẹni sùúrù mọ́mà. Ẹ wọ ẹni sùúrù, Dára ló lóyún, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ wọ èmi gan ti bínú, ẹ wọ ẹni sùúrù náà. Àti ẹni kọ́kọ́ yanjú ọ̀rọ̀ tó wà ní ẹni sùúrù, ẹni sùúrù. Ṣebí Dára ló lóyún, ẹni sùúrù. Ẹni sùúrù náà.
Tèmiládé, màmá Tọ̀míwá, tí ẹ dá mi lóhùn lẹ́ǹkan ṣoṣo, tí ẹ wọ́n láì pé àtàlẹ́ àná náà ni mo ti ń bẹ̀, ó rí pé mi ò lójú oorun, mi ò sùn. Ok, tí ẹ ṣàánú mi, kọjú sí mi, kò tí ẹ wojú mi wò lálẹ́ nǹkan, má bínú. Wọlá wípé ìwọ náà gbà wípé Ọlọ́run ọba wà. Wọlá wípé o mọ̀ pé a máa ń ṣe Ọlọ́run ọba, a dẹ̀ máa ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ó dẹ̀ máa ń dáríjì wá. Mo fẹ́ kó dáríjì mi.
Kémi dáríjì ẹ̀. Ṣé wọ́n ro nǹkan tó ṣe kó tó ṣe fún mi? Ṣó yẹ kó gélé ló máa fi sọ ìfẹ́ tó wà láàárín èmi àti ẹ̀?
Inú mi tiẹ̀ dùn pé ó dá mi lóhùn nígbà àkọ́kọ́ látàlẹ́ àná. Àmọ́ mo fẹ́ kó gbà pé àṣìṣe ò kọ́gbọ́n, níta bá ti kọ́ mọ́ ni. Nítorí tí n bá ní ó yé mi náà, irọ́ ni mo pa. Mo kàn fẹ́ kó ro kí ni tí mo lè ṣe fún ẹ tí mo lè fi tọ́ràn ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yìí, tó fi máa forgive mi pátápátá, tó fi máa tọ́nu ẹ̀. Name it, anything ni mo ṣetán láti ṣe fún ẹ láti fi tọ́ràn yìí. Mo dẹ̀ tún wá promise ẹ wípé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́ láé láé.
O promise me. O promise me. Kí ló ìwáyé mọ́?
Mo promise ẹ.
Mo ní kí n sọ nǹkan tí n bá fẹ́. Ṣé mọ́tò ni mo fẹ́ ní kó rà fún mi sìn tó tí rà fún mi rí? Àbílẹ̀ ni mo fẹ́ ní kó kọ́ tó tí kọ́ fún mi rí? Gbogbo oore tó ṣe fún mi, àwọn ẹbí mi ṣì ń dúpẹ́, wọn sì dúpẹ́ tán lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Mo fẹ́ ṣe ìyá mi, mo fẹ́ ṣe bàbá mi. Ìwọ lẹ̀gbọ́n mi, ìwọ làbúrò mi. Ìwọ ni gbogbo nǹkan tí mo ní. Wọ́n ṣe eléyìí fún mi. Ṣó yẹ kó bí bẹ́ẹ̀?
Please, dáríjì mi pátápátá. Mo ṣèlérí pé kò ní ṣẹlẹ̀ mọ́ bí mo ṣe sọ. Má bínú. Inú mi tiẹ̀ dùn pé ó kọjú sí mi látàná. Please forgive. Please, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Okay. Okay, no problem. It's well.
Kò ní wáyé mọ́, mo promise.
Okay.
Kò ní ṣẹlẹ̀.
Okay.
God bless you. Ṣé mo dúpẹ́?
Bye, darling.
Ṣé mo dúpẹ́? Thank you.
Sẹ́rí inú ìlera yìí, Ọlọ́run yìí balẹ̀ yìí jẹ́. Aya mi, Ọ̀ní rẹ́kún ọ̀rìn ẹkún ìní jẹ́ tiẹ̀ só ti yé yín. Ṣé ẹ rí gbogbo òyìnbá bá ṣẹlẹ̀ kì sí ìyé ṣẹlẹ̀ ìyé ṣẹ̀yìn Ọlọ́run o. Ẹ ti á wo bọ́lọ̀ ń ṣe ń ṣe nǹkan rẹ bí ìyé ìbá ṣe mí lè ṣe. Àti a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni ọpẹ́ làwọn ọdún ó ra bó bá jẹ́ wí ẹni yìí ń fọ̀gò yìí ń fọ̀ yìí ń gùn bẹ́ẹ̀ ló bá rè fẹ́ ní gáréèjì èmi là wí yóò dé yìí ń fọ̀gò pò yìí ń fọ̀gò pò èmi là fẹ́ wí.
Ẹ gbọ́, kí nìkan tẹ̀ sọ náà? Kí lè ṣe ọ̀ṣọ́rọ̀ ọ̀rọ̀ lẹ sọ jáde yìí? Ẹ́ ṣé nǹkan tí àbúrò yìí ṣe ṣó dáa ni? Ṣó wà ní àdéhùn ọ̀pọ̀ máa fíyàwó lera wọn?
Àbúrò mi ṣe sùúrù, fọwọ́wọ́nú okùn kì í wúrúrú káwa rúru o, sùúrù ni wàá ṣe.
Àbí
Bàbá mi, ẹ̀yin ni mo bá lọ́rọ̀ o. Gbogbo dáadáa tí àbúrò yín ṣe sí ìyá Tọ̀míwá àti ọmọ rẹ̀ láti bẹ̀rẹ̀, òun ni kó máa ṣe o. Kò gbọ́dọ̀ yí padà, kò gbọ́dọ̀ sọ pé torí pé òun rẹ́ nìkan sìn ó fẹ́ yí ìwà ẹ̀ padà o. Ṣe ni pé kò sí wàhálà ń sìn kó tó di pé gbẹ̀gẹ̀dẹ̀ àgbè náà.
kèsì gbẹgẹrẹ yéé gbì náà ṣe bí ìyẹn fẹ́ lẹ̀ wíwùn
Nǹkan tá a fẹ́ nìyẹn.
sẹ́ẹ̀rí ẹ kí wọ́n mú dání lójú. Kèsì yìí ó yẹ kí fara àlà inú ilé yìí ẹjọ́ ọmọ ẹ wo ọmọ yìí à ń sọ̀rọ̀ rẹ ọmọ yìí ń gbé yìí náà ni òun ní ń tọ́jú rẹ láti bẹ̀rẹ̀ òun ló tọ́jú rẹ débi yóò dé yìí ìhàn ní ẹ̀ ń sanwó iléèwé rẹ mi ní àfa wàhálà èyí ìyàtọ̀ ìdí rẹ̀ yìí ń bẹ̀bẹ̀ náà pínpín ní kékeré báyìí náà ni àmọ́ ó ti aríbo ti rí nu tó ti yọ ẹ wọ́n lọ gbọ́dọ̀ sọ́ra ẹ ọmọ yìí wíwá wọn ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ Ọlọ́run kí má di tira ṣé ẹ̀rọ ọmọ yìí lóyún yìí ọmọ yìí lóyún yìí ọrùn rẹ lọ́ra ọrùn rẹ lọ́ra ẹ mọ̀ bí amúfìlà pé ní ọjọ́ kan ní ẹnì yìí mọ́ bó bá dijọ́ kejì ológun ní ẹ̀ máa pé bí nǹkan kí nǹkan bá ṣe máa ń bá wọn yí ọ̀bá bí máa ń láyọ̀ bí nǹkan rẹ̀ ṣe òní ń pè lájẹ.
Ẹ má fi kọ́ lọ́rùn, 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 ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má fi kọ́ lọ́rùn o.
Mo máa yín sọ o ẹ mà bíjọ́ kan ní yí amúfìlà pé ní bó bá dijọ́ kejì ológun ni bí nǹkan bá ṣe báwọn olódàjẹ́ lójú nǹkan èèyàn Ọlọ́run èèyàn ní sọ lórúkọ ìyá àti bàbá rẹ̀ ní sọ ẹ dápọ̀.
Tó ti yé yín. Ẹ̀yin tá ẹ wà ń bí lẹ́ ń fún wa láyé jẹ.
Ìyá inú yín mọ̀ ẹni sùúrù bàbá tí bá àmú sùúrù yanjú rẹ ni kẹsí yìí ẹsẹ̀ lẹ́rí bàbá ṣẹ̀ṣẹ̀ sì nkí ààyè mi lẹ́yìn ní ìyá àṣẹ ẹ bá gbà wọ́lọ́ náà ni. Ìyàwó mi wọ́n ló fẹ́ bá sọ̀rọ̀ ìwọ mú ìyá ọmọ ìmú apá ẹ jẹ́ akọ́mọ lùbọ́ sọ́tí yọ ìyá èèyàn ní jọ èmi ló sọ báwọn. Má bí wo ìdọ̀bálẹ̀ ìdọ̀bálẹ̀.
Wọ́n ó ti tó jàre, má sùn. Jẹ́ kó dọ̀ jàre, jẹ́ kó dọ̀, jẹ́ kó dọ̀, jẹ́ kó dọ̀, jẹ́ kó dọ̀.
Má bínú, ìwọ náà ni torí kò sẹ́ni tí yóò lè ṣe. Ó dùn mí bí ẹni pé èèyàn fìgbọ́n sọ ògiri ni, àmọ́ síbẹ̀síbẹ̀ ìwọ náà ni máa bẹ̀. Sórí ẹ má pariwo ara yín síta, ẹ má jẹ́ kẹ́lòmíì bá yín dá sí i. Ṣé ò ń gbàlàyé ọ̀rọ̀ mi so that mo mọ̀ yí pé èmi á bá sọ á dẹ̀ gbọ́ ní tí mo bá dẹ̀ sọ fún òun ló máa ṣe.
Ẹ wò daddy, nǹkan tẹ́ lè ṣe fún mi ni pé kẹ́ ẹ bá sọ̀rọ̀. Èmi àti Dára ò lè ṣe ọ̀ṣọ́rogún o. Dára kéré sí mi. Àwọn ọmọ tó jẹ́ pé èmi ni mo tọ́ láti secondary school títí dé university level. Bó ṣe ń ṣiṣẹ́ nílé iṣẹ́ wa kò ṣe yẹn mi àtọmọ mi. Irú ọmọ bẹ́ẹ̀ ló máa jórogún mi. Kò possible o, ó kéré sí mi, mi lè bá ṣorogún. Ìyẹn ni kẹ́ bá mi sọ.
Èmi ló tún ń ṣàlàyé fún gbogbo ẹ̀ ló yé mi. Wò mí, mi nǹkan fẹ́ sọ̀rọ̀ jẹnu lọ ni. Mò ń fún ẹ ní 100% assurance pé ọmọ yẹn máa yọ oyún yẹn.
Daddy, ẹ wò, tẹ́ bá lè ṣe yẹn fún mi, inú mi á dùn. Ẹ ṣáà inú ọmọ pé mi léèyàn kankan. Ọkọ mi mo fi ṣèyá tí mo fi ṣe bàbá. Ṣó wá yẹ kó jẹ́ nǹkan tó máa ṣe fún mi nìyẹn ládùúgbò gbogbo ìfẹ́ tí mo ní sí.
Kò sí wàhálà. Ṣé tí yẹn bá ti ṣe, kò sí wàhálà. Ó tiẹ̀ ti gbọ́ ni. Kò sí wàhálà.
Ẹ ṣé, mo dúpẹ́.
It's okay.
Ẹ sà.
Take care.
Okay sà. Ó dàbọ̀ ẹ.
Jẹ́jẹ́ o, máa gbèrò ònú sọ́kàn ní di driving o.
Ẹ sà.
Ṣé o ti gbọ́ tí mo wí?
Yes sà.
Ọ̀gbẹ́ni paná mọ́tò fún mi ẹja rẹ̀ kó páàkì mọ́tò sáyé ẹ̀. Tọ̀míwá.
Ẹ káàbọ̀ sá.
Ibo ló dà?
Mo fẹ́ sáré ra nǹkan across the road.
Ok, má pẹ́.
Ọmọ bàbá, òun jáde lọ́nu.
Má bínú o.
Jẹ́jẹ́ lábùkún jókòó, wọ́n sì torí bàbùkù. Tó bá ṣe pé èmi lọmọ ni, Wọ́n mú ẹ̀yìn ọwọ́ báyìí ní màkàí ní èsán ọ nígbàánu báyìí.
Ṣé mo kàbùkù báwọn?
Àbùkù kọ́, àbùtán ni. Ọmọ pé ọmọ bára ń ta lọ́wọ́ tó wà yìí. Ìwọ náà mọ nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Èmi gan tí mo dúró lọ́ọ̀kan, mo mọ bó ṣe, mo rí bó ṣe kí bàbá rẹ̀ tó kí jágán. He just greeted the father jágán. Bàbá sì ń lọ rẹ̀. Kí n tiẹ̀ tó ń dá sí ní ìsìn? What did I own concern of you? Kí n tiẹ̀? Ah, wo ọmọ pé n tó ṣẹlẹ̀ ń báyìí, bàbá rẹ̀ ti kán róró rù. He has already kán the róró in the tail. Ó ti kán róró rù bó ti wà yìí. So wọ́n ní kò fi tiẹ̀ ṣe tiẹ̀ o.
Mo ní kò yé mọ̀ sí òyìnbó mọ́. Àwa tá a lọ léèwé gan-an tá à ń sí òyìnbó àmọ́ sọ ẹni àwọn níta gbangba. Òyìnbó sọ̀rọ̀ pòwe, ó ní a person who is a person is a nominality.
Ìtumọ̀ rẹ̀.
Ìtumọ̀ rẹ̀ náà ni pé èèyàn tó jẹ́ èèyàn, ara èèyàn náà ni bó.
Àwọn gbọ́ owó ògbé èbó illiterate is a disease that one cannot secure.
Jẹ́ ń pàṣẹ dáadáa tó rọ̀ǹgà ọ̀gá lè dá jẹ́ ń pàṣẹ dáadáa.
Wo bàbá tó wá ọ̀ràn lórí ọ̀ràn fúnra rẹ̀, kò sí wàhálà ń bẹ̀ aláṣẹ. Mọ́tò mi náà wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ. If I hear her, I will do more than that. Tó bá ṣe pé mi ni, màá ṣe jù bẹ́ẹ̀.
My dear. Wàhálà tẹ ṣe yìí ti pọ̀ jù látàárọ̀, ẹ lọ jókòó, màá ṣe ìtókù.
You see, o mọ nǹkan kan tí mò ń sọ. Tí mi ò bá sí ní kitchen pẹ̀lú ẹ̀ látàárọ̀, wá dúró wàhálà tó ti ń ṣe, stress yẹn máa pọ̀. Ká tiẹ̀ jẹ́ wípé tọ̀mí wá ọmọ wa wà nílé pẹ̀lú ẹ̀ tí ò sí ní school, mo gbọ́ yẹn. Àmọ́ tó bá tiẹ̀ tún wá wà nílé, kí ọkọ wà ní kitchen pẹ̀lú ìyàwó, kí ni tó burú níbẹ̀? Mo fẹ́ ìyàwó sílé, ìyẹn ò ní kí n máa lo bí ẹrú o, you know that.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé my dear. Ẹ̀yin lẹ mọ̀ o, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin kò mọ nǹkan tẹ́ mọ̀ yẹn. Ẹ ṣé, ẹ mọ nǹkan, ẹ máa lọ sí dining, màá serve yín sìn.
Ọbẹ̀ tèmi náà ń ṣe ọtí ẹ ti jiná tán.
So gẹ́gẹ́ ti ṣe gẹ́gẹ́ nìyẹn. Ẹ máa lọ sí dining, màá bá yín sìn. Ẹ máa lọ sí dining.
Dèmiládé, màmá Tọ̀míwá, tí ẹ dá mi lóhùn lẹ́ǹkan ṣoṣo, tí ẹ wọ́n láì pé àtàlẹ́ àná náà ni mo ti ń bẹ̀, ó rí pé mi ò lójú oorun, mi ò sùn. Ok, tí ẹ ṣàánú mi, kọjú sí mi, kó tí ẹ wojú mi wò lálẹ́ nǹkan, má bínú. Wọ́lá wípé ìwọ náà gbà wípé Ọlọ́run ọba wà. Wọ́lá wípé o mọ̀ pé a máa ń ṣe Ọlọ́run ọba, a dẹ̀ máa ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ó dẹ̀ máa ń dáríjì wá. Mo fẹ́ kó dáríjì mi.
Kémi dáríjì ẹ̀. Ṣé wọ́n ro nǹkan tó ṣe kó tó ṣe fún mi? Ṣó yẹ kó gélé ló máa fi sọ ìfẹ́ tó wà láàárín èmi àti ẹ̀?
Inú mi tiẹ̀ dùn pé ó dá mi lóhùn nígbà àkọ́kọ́ látàlẹ́ àná. Àmọ́ mo fẹ́ kó gbà pé àṣìṣe ò kọ́gbọ́n, níta bá ti kọ́ mọ́ ni. Nítorí tí n bá ní ó yé mi náà, irọ́ ni mo pa. Mo kàn fẹ́ kó ro kí ni tí mo lè ṣe fún ẹ tí mo lè fi tọ́ràn ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yìí, tó fi máa forgive mi pátápátá, tó fi máa tọ́nu ẹ̀. Name it, anything ni mo ṣetán láti ṣe fún ẹ láti fi tọ́ràn yìí. Mo dẹ̀ tún wá promise ẹ wípé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́ láé láé.
O promise me. O promise me. Irú ìwáyé mọ́.
Mo promise ẹ.
Mo ní kí n sọ nǹkan tí n bá fẹ́. Ṣé mọ́tò ni mo fẹ́ ní kó rà fún mi sìn tó tí rà fún mi rí? Àbílẹ̀ ni mo fẹ́ ní kó kọ́ tó tí kọ́ fún mi rí? Gbogbo oore tó ṣe fún mi, àwọn ẹbí mi ṣì ń dúpẹ́, wọn sì dúpẹ́ tán lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Mo fẹ́ ṣe ìyá mi, mo fẹ́ ṣe bàbá mi. Ìwọ lẹ̀gbọ́n mi, ìwọ làbúrò mi. Ìwọ ni gbogbo nǹkan tí mo ní. Wọ́n ṣe eré eléyìí fún mi. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Please, dáríjì mi pátápátá. Mo ṣèlérí pé kò ní ṣẹlẹ̀ mọ́ bí mo ṣe sọ. Má bínú. Inú mi ti ẹ̀dùn pé ó kọjú sí mi látàná. Please forgive. Please, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Okay.
Bínú.
Okay, no problem. It's well.
Kò ní wáyé mọ́, mo promise.
Okay.
Kò ní ṣe mọ́.
Okay.
God bless you. Ṣé mo dúpẹ́?
Bye, darling.
Ṣé mo dúpẹ́?
Yeah.
Thank you.
Lẹ́rù.
Ẹ káàárọ̀ sir.
Ìyàwó yẹ ẹ bá sanwó lérí ẹ yá àti màmí mọ́ ẹ yọ lẹ́nu.
But bọ̀dá mi mọ ohun tẹ máa ń ṣe báyìí fún. Kí ló dé tẹ tó invite Dára wá síbí? Ẹ sọ fún mi pé ó wà ń bí náà.
Ìyá yóò hàn yọ ọ́rá onírísìn só ti yọ sọ́ọ̀rí ọmọ yìí ti ṣàlàyé gbogbo bọ́ọ̀ràn sí rí sí mi. Bọ́ọ̀ràn ti rí sí mi wí òun ti bá ń òbí òun wọn wí wọn fẹ́ ríra wọn wí ká ṣe ẹ̀tọ́ lérí rẹ̀ nígbà tó ti kúkú ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ náà nù kẹ̀sí yìí ń ṣe àmọ́ ká ṣe yóò tọ́ yóò yẹ bóyá èlé fi ọmọ ṣe sàrà o.
Kí ló ń jẹ́ sàrà?
Ìyàwó yẹ bá sanwó lérí rẹ̀ yá àti màmí mọ́ sàrà ni.
But ẹ̀gbọ́n, kí ló dé tẹ̀ ń da gbogbo nǹkan rú báyìí fún mi? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí fún mi? Èmi àtọmọdé yìí àti pera wa one on one, àti sọ̀rọ̀, ó ti yé wa. Ìwọ náà dẹ̀ ṣàlàyé fẹ́gbọ́n mi pé mi àti ẹ ti sọ̀rọ̀. A ti sọ̀rọ̀ now. Yes, agreed. Èmi mo lóyún, mi ò kọ́. Ọlọ́run ṣe ìyàwó lèmi mọ̀, ọmọ mi ti mọ̀, but agreement tó wà láàárín mi àti ẹ̀ ni wípé máa pay ẹ̀ off. Ó túmọ̀ sí wípé máa fún ní owó tó tówó tó bá bímọ, kọ́lọ́n kó sọ láyọ̀, kó máa lọ tọ́jú ọmọ ẹ̀ fún rẹ̀. Nínú owó tí máa fún, á tó gbalé, á tó tọ́jú ọmọ. Bí ó dẹ̀ tó tọ́jú ọmọ, ìgbàkigbà tí ọmọ bá nídìí owó àbí tó bá nídìí nǹkan, á máa wá bá mi, máa máa fún títí títí dìgbà tọ́lọ́run fi máa jogún ọkọ tiẹ̀ fún. Èmi ò ń ṣọkọ ẹ̀, àtijọ́ àgírí pé mi ò lè fẹ́, a lè fẹ́ra.
Kèsì yóò jọ má bá mi sọ rárá, kèsì ẹni ò lè sọ̀rọ̀ ẹ̀ sí mi kí n gbà. Èmi ọ̀pẹ́ mi ọ̀fù àtọ́yé mi ni. Wọ́n sọ̀rọ̀ ọ̀hún lé nínú àgbà ọmọ ìyá fẹ́rẹ̀ o, àfẹ́ o, bí mo ṣe wí wọ́n àti fẹ́ bí mo ṣe ń sọ ohun àti fẹ́ o. Ọ̀bọ ẹ̀ kì í máa sọ̀rọ̀ ẹja ọlọ́mọ̀mọ̀jì adáran ọmọ bọ́mọ yẹn ọmọ kékeré lọmọ yìí ó lè bínú yé ọmọ yìí lọ́pọlọ, ó lè bínú kí lẹ́rìí para rẹ bó bá hàn para rẹ adáran nu a gbọ́dọ̀ wá àfẹ́ ọ̀dà ọ̀dà torí èmi làá fi wá àfẹ́ mọ́ ẹ gbogbo yòókù àbíkọ́ mú dá mi mú dá mi èmi làá èmi ní lé a èmi ní ju a lọ́wọ́ ìyá àmójúlẹ̀ èmi sẹ́lẹ̀ ni èrí yé gbé ni àbí èso owó yé nà gbàyè ní sùn lórí ẹni pínrín wọ́n mú yòókù dá mi o. Àwí ti ilé ìyókù mo wí nílé àwọn òbí rẹ èmi è lọ mèèrè yanjú mbà ìyọba yẹ ká yanjú yẹ yanjú gbogbo ẹbẹ tèmi sáà ni wípé kọ́ gbà pé ìyàwó ẹni bọ́ bá ti gbà ìfọwọ́fì yòókù lẹ̀. Èmi là ní ìyá ń ṣe ṣé wíwọ́n epo ni àfẹ́ ìrọ̀wọ́ ra ìṣẹ̀lẹ̀ yé gbé ni àbí yé jẹ kẹ̀kẹ́ wú ní sùn lẹ́nìkan kẹ̀sẹ́ ni yé sùn lé lórí yé mọ̀ sọ̀rọ̀ rẹ̀ náà ni ọmọ kékeré hàn ni kẹ̀sí ìyàwó tó ti yọ èèyàn sẹ́ni yọ ọmọ tí yọ ọmọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ má ronú lérí ọ̀rọ̀ yìí, má ronú lérí ọmọ yìí bá ti sẹ́nu ẹ̀yìn wo wíṣì ìyá ẹ̀ wíṣì ìhàn màmá rẹ̀ mèérà lé hàn tó ti yọ mèérà lé hàn gbogbo má bá kàjẹ́ o, má kàjẹ́ o, bá ti rí mi ọtí rí yàn èsì wàhálà ẹ̀ bó ti jẹ́ nu. Jẹ́ bó ti jẹ́ Ọlọ́run ẹ̀ dúró sí ọ.
Àmì o.
Ẹ̀yin gbogbo ọ̀rọ̀ ni ó lé sí, àmọ́ gbogbo ọ̀rọ̀ kọ́ lè yàn fèsì sí. Sọ̀rọ̀ mi ti yọ. Bọ́ọ̀rọ̀ bá ti rí bó ti rí ọ̀ àmọ́kàn ẹ̀ balẹ̀. Àmọ́ bí Ọlọ́run ló yọ ọ́. Gbogbo ọtí ń bínú ọtí ń bínú bí nǹkan bá lọ yìí ṣe ọmọ òun ń gbé kọ́ Ọlọ́run ni. Ẹ máa pariwo ẹ wò yálé àjẹ́ o, òun ló pọ̀ o, ọmọ Ọlọ́run níjọ́ pò yàn. Só ti yọ àjọ lọ rẹ̀ ṣe màmí mọ́ òun ni.
Àmọ́ Aláàjì slap lélẹ́yìí o.
Sọ ti ẹ̀rọ ọmọ tẹnumọ́ síláàbù síláàbù ẹni arẹ́lẹ̀ fàṣẹ ṣe kíkú ni síláàbù èmi ni ẹ síláàbù ẹ̀ mẹ́nu kò bẹ́ ẹ máa pa ẹ̀sìn Ọlọ́run èmi á wí. Sọ́ọ̀ mi ti yọ ọmọ kan balẹ̀ ni o, eré ẹ̀yìn ní burú ní nípa ẹ̀sìn Ọlọ́run.
Àmì o, àmì àṣẹ, ó dáa sà, ó dẹ́ jẹ́ kí n máa lọ. Ẹ ṣé, ẹ pẹ́ fún wa o.
Tújú ká o, só ti yọ ẹ tújú ká o.
Ẹ má kí ni mo fẹ́ ṣe? Ó dáa mà sà, kò sí nǹkan tí mo fẹ́ ṣe.
Ìwọ èsì ìtàlọ́gbà á ń gbé ọ̀gá wọn lè bá ara mìíràn fún ọ rí ọ.
Bálájì ṣe sọ ní gẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni ẹ ti gé ọwà o.
Ǹlẹ́.
Ẹ gbọ́kàn ẹ̀yin kó ń bẹ̀ pátápátá. Bó ṣe dé èní, á sọ ọ́ dọmọ ọ̀dọ́ ni. Tó bá wá fàbọ́ lé tiyín lónìí, tó bá dọ̀la yóò wá lé tèmi náà, yóò wá bèmi náà fọṣọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ bó ṣe yẹ kó rí fún nìyẹn, ṣèbóun ló lè olójú kòkòrò. Ó lè.
Àwọn tí wàá rí lólówó làwọn wàá dẹ̀bi tí àyà bẹ̀ gbẹgbẹgbẹ.
Ẹ wo, ẹ jẹ́ tètè máa lọ. Ó dáa, ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ lọ fọkàn bá lọ jàre. Ìyá wọn mú òṣì.
Ah! Èké ni ọ́ lóòótọ́. Èwo làwọn ń pè ọ́ sí ń bẹ̀? Onímọ̀ fọ́ọ́rọ́ láti kékeré ní tí ń bá wọn lọ. Kí ọkàn tiẹ̀ ń bẹ̀? Ìwé làwọn ní ọkà kò kọjú mọ̀wé ẹ̀, èyí tí ọkàn ẹ ní dá sí. Wọn náà máa ṣàyọjú rẹ̀ wọlé ó lé lọ.
Bí mo ti kọ́ ọkọ nù, èjì ògbè, ìbínú ò ṣe nǹkan fún ní sùúrù ní bàbá ìwà. Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. Adífá fún iná, iná lòun ó joyè amọ́ròró o. Wọ́n ní iná olójoyè amọ́ròró, ìwọ tó níwà nínú. Adífá fóòrùn, òòrùn lòun ó joyè amọ́ròró. Wọ́n ní òòrùn ó fẹ́ joyè amọ́ròró, ìwọ tó níwà nínú. Adífá fóṣùpá, òṣùpá lòun ó joyè amọ́ròró. Wọ́n lóṣùpá ó kú ọmọ níyì, ó kú ọmọnìyàn ṣe é. Bí mo ti kà yìí, ọ̀yá wa kà bẹ́ẹ̀ kí n gbọ́.
Bá mi, ẹ̀yin náà rí bẹ́ẹ̀ ṣe gbọ́rọ̀ kalẹ̀ ni. Gbogbo nǹkan yẹn sọ yẹ kẹ́ mọ́ kà á fún mi lọ́kọ̀ọ̀kan ni. Kò sí mi fẹ́ mọ̀ báyìí. Èyí tí mo mọ̀, oorun àti òṣùpá ni mo mọ̀, mi mọ̀ yókù.
Ọmọ ṣe o, àánú rẹ ò sì ṣe mí. Bá a bá ń sọ̀rọ̀ ọ̀fà, ọmọ sọ̀rọ̀ òwe. Níwọ̀ ọmọ tàbí ń lè fa kó o mọ̀ ní gbólóhùn méjì. Gbógun bá tiẹ̀ wàá dé, bóun ló ti yọra rẹ dákun, bóun ló ti yọra rẹ. Ọlọ́mọdé kọ́tà rẹ ó gbógun lọ.
Ẹ kúlé bá mi. Ẹ káàsán.
Ìfàdára mi.
Yes, sir.
Àti mi dára.
Báwo ṣé wọ́n okay?
Wọn ò pa báwọn everything. Ṣé wàá pa?
Adúpẹ́ jàre, mo wà okay. Kí lẹ wá jọ ń rí sọ báyìí?
Ẹ̀wọ̀n ti dárí ìyá ń bá mi sọ̀rọ̀ fáyín.
Ó ga ọ́.
Àǹtí mi dára, ṣé ẹ gbàgbé nǹkan tó sọ pé kẹ́ bá mú wá ṣá?
Mi gbàgbé ìwọ̀kẹ́, ó mọjú owó lọ.
Bẹ́ẹ̀ ni ti ewé.
Take care. Ẹ̀hẹ́n.
Ọjẹjẹ ọmọ ọba tiẹ̀ lọ. Ẹ̀yin dára, mọ́mọ́ rí ọ.
Sir. Dáàdì mi, ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín. Aláàjì ẹ̀gbọ́n ọkọ mi, wọ́n ní pé àwọn fẹ́ wá mọ gbogbo mọ̀lẹ́bí wa pátápátá. So Saturday tó gbẹ̀yìn oṣù yìí, tẹ̀ lọ sọ pé àwọn ń bọ̀. Wọ́n ní mo ní kí wọ́n sọ fún yín.
Wọ́n fẹ́ ṣe mọ̀ mí mọ̀ ọ́nù. Elédùmarè, mo dúpẹ́ o. Oríyàwó akàsìgbà o, oríyàwó akàsìgbà. Ẹ̀dán rere goríyàwó o, oríyàwó akàsìgbà o. Orí mi kọ àsìgbà. Ìfàdára, orí rẹ kọ àsìgbà. Wò mí lọ́ọ̀rẹ́ wí fún wọn. Ní gbogbo ìgbàkigbà tí wọ́n bá ti ṣe tán, wọ́n ó bá wa náà lé, wọ́n ó bá wa lálejò. Àwọn ò fi lé pọtí, á sì fọ̀nà roka. Bá a bá ti wá mójú ajé kò ní sọ̀nà, táwọn bá mọ̀ wá, táwa náà sì mọ̀ wọ́n, kí wọ́n máa mú ìyàwó wọn lọ, àbí kí ló tún kù? Bó ti rí inú oje.
Ok, bá mi. Ẹ ṣe ẹ màmí wa ńkọ́?
Ìyá rẹ ọmọ kò ń jẹkújẹ ó ti lọ ọjẹ, ó ti lọ múra ní ọjẹ.
Bá mi. Okay, sir.
Ọ̀rẹ́ mi, ọmọ ọ̀rọ̀ nílé wa, wedding la tún fẹ́ ṣe báyìí o, wọ́n náà lọ dáná dára.
Ẹ lọ fẹ́ lọ dáná dára.
Nǹkan tí bàbá onílé tún sọ nìyẹn o.
Ó ní kí ló ń ṣọkọ èyí ná? Ṣé bó ní kò sí kan tó fẹ́ fọmọ ẹ ṣe ni pé kó nǹkan gbọmọ lọ́yẹ̀ kó dẹ̀ pay off kó bàbá tiẹ̀ lọ.
Ah, wọ́n ní àná la fẹ́ lọ dáńsìn yìí o, ó dẹ̀ kúkú mọ̀ tí n bá ní mi ní bá wọn dá sí i, ọmọ kan ti fọmọ yẹn kọ́ mi lọ́rùn. Ǹjẹ́ lè wá dáràn? Èèyàn ń pẹ́ dàjẹ́, mo ṣe rárá gbà fún wọn. Ṣé o tiẹ̀ wá rẹ̀gbẹ́ aláàjì yẹn? Ó ní kí tiẹ̀ ní kí ló ṣubú tẹ̀hún, ní ń dọ̀bálẹ̀, ló ń ránlẹ̀, ló ń ṣe gbogbo ẹ̀. Mo yá gbà fún wọn. Àmọ́ o, àjọ ń lọ ni o.
Ìwà àti ta ni?
Ah ah, èmi àti wọn àti ẹ of course.
Mo wà nílé mi ò sá àjọ lọ.
Àjọ ń lọ náà ni.
Ṣé pé a ti ń lọ gbàyàwó báyìí?
À ń lọ gbàyàwó wọn ní kí n ṣáà gbà á ní o, ẹ̀yìn mi rọ̀.
Ẹ̀ǹjọ́ wa là ń lọ báyìí?
Ọ̀rẹ́ mi, Sátọ̀dé tó gbẹ̀yìn oṣù yìí ni o.
Tó gbẹ̀yìn oṣù yìí.
Oṣù tá a wà nú ẹ̀ yìí.
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Sórí bàbá yìí, ó fẹ́ lọ sọ́dọ̀ màmá ẹ̀. Ṣé dáhùn pé oríṣiríṣi lọkọ mi dẹ̀ ti mọ̀ pé òun kì í ráyè. Níjọ́ Sátọ̀dì tó gbẹ̀yìn oṣù ló sọ fún màmá ẹ̀ pé torí kò sí kan tó fi ránṣẹ́ sí màmá ẹ̀ lóun ò fẹ́ àfi tó bá fojú kan mọ́ òun.
Ọ̀rẹ́ mi, ṣé mo lè yẹ ni? O ṣàmọ̀rọ̀ wọn. Ńgbà bá tún ní kí kán yẹ̀ ń sìn náà máa ní bóyá mo fẹ́ lọ dúró dà wọn ṣáájú ọjọ́ yẹn ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ tó sọ yìí náà ò tọ̀rọ̀ ni. Mo mọ̀ ọ̀rọ̀ dádì yín pé wọ́n fi bẹ́ẹ̀ ráyè. So mo yọ̀ǹda kán lọ yọjú sí mọ́mì. Á yun wọ́n yun mọ́mì nìyẹn o. Jẹ́ kán lọ rí ìyá wọn. Àmọ́ gbogbo bó bá ṣe ń lọ, ṣáà jẹ́ kí fóònù ẹ kó wà on, màá máa ṣàlàyé fún ẹ. Tí n bá tún dé, enough ọ̀rọ̀.
Nǹkan tẹ́mi kan máa sọ fún ẹ lọ́hùn ni pé ṣọ́ ara ẹ, má jẹun lọ́hùn.
Mi o. Wo ibi tó máa jókòó sí dáadáa. Ṣó ti yé?
Mo kí gbogbo wa kú ìnáwó òní o. Mo fẹ́ ṣàfihàn àwọn bàbá ọkọ mi. Tọ́lá àwọn làwọn jẹ́ rí rùmùrùmù báyìí. Mo sì mọ̀ pé báwọn ṣe tọ́jú mi bẹ́ẹ̀ náà là á ṣe tọ́jú ọmọ yín tá a wá mú yìí. Ọkọ mi ló jókòó yìí. Owó jẹ́ ní aláàjò, owó jẹ́ ní àwọn èèyàn ní. Ẹ dìde ẹ bá mi kí wọn.
Ẹ mọ̀ kún o, ẹ kún o.
Àwọn làwọn jẹ́ ẹ̀gbọ́n fún bàbá ọkọ mi tó jókòó yìí. Nígbà táwọn gbọ́yàn ọlẹ̀ tán, àwọn làwọn ẹ̀ pàkó, táwọn sọ sọ̀gán sọ̀gán. Ṣé wàá rí ẹni tó jókòó yìí? Àwọn làwọn jẹ́ ìyáálé fún bàbá ọkọ mi yìí.
Ẹ ra màá o, ẹ ra sa o, adúpẹ́ o, akùnàwó o, ẹ ṣé o.
A ti fara wa mọ́ra o.
Ṣé wàá rí ẹni ó jókòó tójú ẹ̀rí rètèrètè yìí? Àwọn làwọn jẹ́ ọmọ fún bàbá ọkọ mi tó jókòó yìí. Tọ̀mí wá sì lè kọ wọn. Àwọn òsì bíyà ọkọ jọjọ òní náà lọ. Ọlọ́run dẹ́kun kó bá mi wò ó, kó bá mi dá a sí.
Ẹ máa gbà wá, gbà wá o. Ẹ gbà wá. Kí ló dé?
Ẹ̀gùn òòṣà ló mú ọmọ yìí.
Ẹ̀gùn sábà wò.
Bẹ́ẹ̀ ni. Òòṣà tó sì mú ọmọ yìí, òòṣà ìdílé wa ni. Ṣé ẹ rí òòṣà yìí kò pé méjì, agboolé wa ló wà. Tó túmọ̀ sí pé ọmọ agboolé wa lọmọbìnrin.
Awo rere lògòdò wú tí ń gbé òkè odò ẹ̀yìn kéke sólóko. Kóògùn mọ́jà o, kóògùn mọ́jà o.
Mo kí gbogbo ẹ̀yin múlẹ̀ pátá o. Onílé àgbè wa o. Tọ́ gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé òní ni ọba máa gbé ẹbọ ìkẹyìn. Olúwo àpènà gbogbo ibi tó bá yẹ kọ́bọ ó ti kọsẹ̀ ní kẹ́ ẹ ti jó kọsẹ̀ o. Ẹ jẹ́ ó dé gbogbo igun tó bá yẹ kó dé. Ẹ jẹ́ á ṣe bí wọ́n ti ń ṣe.
Oyigi.
Ilẹ̀ mì.
Oyigi.
Ilẹ̀ mì.
Òsiri. Májìyàn.
Làbàwọ̀dá.
Àwádùn àwádùn.
Àṣẹ.
Ní báyìí ọba ó gbé ẹbọ rẹ̀. Ẹ̀yin awo ẹ tò lọ́wọ̀ọ̀wọ́ tẹ̀lé ọba. Orí adé ó yá.
Àkàngbó àkàntọ́, àkànfọwọ́páwọ́ àkànfẹ̀jì. Oyigi.
Ilẹ̀ mì.
Oyigi.
Ilẹ̀ mì.
Oyigi.
Ilẹ̀ mì.
Òsiri. Májìyàn.
Làbàwọ̀dá.
Àwádùn àwádùn.
Àṣẹ.
Báyé bá ń yẹ ni àmọ́ o.
Aládé ńládé. Ẹlẹ́gẹ̀dẹ́gẹ̀ o.
Ẹ̀yin tó láyé ìbà o, iná yìí ò gbọ́dọ̀ kú o. Gbogbo ẹ̀yin tẹ́lẹ́dùn àkókò ilé ayé yìí lọ́wọ́, iná ò gbọ́dọ̀ kú o. Ìyá máa pọ̀ gbóhùn mi o. Ee, àríra gbóhùn. Aládé ńlá dé. Ẹlẹ́. Aládé máa ń jáde. Ẹlẹ́gẹ̀dẹ́gẹ̀ o. Báyé bá ń yẹ ní àmọ́ o.
Àmọ̀ládé.
Alukoso tí wọn ò gbọ́dọ̀ kojú síra wọn. Ìbà alubẹ̀m̀bẹ́ abojú lókèlókè. Ìbẹ̀yìn àjọgẹ̀dẹ̀ tòun àgbààgbà. Ìbà aláwìroko. Ìbà aláwìrodò. Ìbẹ̀yìn yèyé mi àfíjú ẹyẹ tí momi lágbádá.
Àrùdà lóko, àrùdà lọ́nà, tóbi délé àwọn ọ̀rọ̀ fún ọlọ́mọ ó gbóyè o. Ògbóyè láàpẹ̀. Ó gbóyè lọ́la, tóbi délé ọ̀rọ̀ fún ọlọ́mọ ó.
Mo fi rẹrù wọ̀lú ajíjẹyọ̀ oògùn. Ǹjẹ́ mo pín tapá fún apá? Mo pín títa fún tan. Mo ti pín fáwọn tẹ̀tẹ̀ burú àwọn wọn lótù ìfẹ́. Igi gbọ́ wọn sunkún oje. Ọ̀tá gbọ́ wọn yagi sálẹ̀ odò. Agbọ̀ngbọ́n wọn ò lè pọn mi gòkè odò. Adífá fún ọ lóde ọ̀wọ́nrán. Abù fáwọn ọmọ ọ̀yàn. Ajígbégi wọ̀ bí ẹwù. Igbó òní kéré kó má ní ẹni ní. Àjì òní jìkìtì gbó ti ju òmámọ̀. Ẹni la ṣe gbére. Ìrà wọn kì í dímọ́ kọ̀ǹkọ̀. Oyin wọn ò gbọ́dọ̀ tagbá. Wèrèpè wọn ò gbọ́dọ̀ jagun àjì. Ìjàkùmọ̀ tó rìn dé ọ̀sán. Tí kóńdó tìbọn ìtàyà ni wọ́n fi jẹ̀bi ìrìn àrè. Ìjà bá pèrè erin làrántí irin. Ìjà bá pèrè adágún odò àrántí èsìmìrì. Ìjẹ́ erin wo lẹ́ran? Erin wo lẹ́ran? Erin wúwo lẹ́ran.
Ìgúnnugún wọlé dé o, ó gbẹ́bọ̀ ẹ̀ ó gbọ̀ ọ̀hún lọ. Àkàlàmà kó wọlé dé, ó gbẹ́bọ̀ ẹ̀ ó sùn lọ́nà òye. Ọ̀sìn nìkan ló lẹ̀bọ̀ àrùdà o, ó dàrú. Ó dàrúdà òye. Ó dàrúgbó òye. Ó dàrúdà òye. Igúnnugún wọlé dé o, ó wọlé dé, ó gbẹ̀bọ̀ ẹ̀ ó gbọ̀rún lọ. Àkàlàmàgbò wọlé dé, ó gbẹ̀bọ̀ ẹ̀ ó rìn lọ́nà òye. Ọtí nìkan ló lẹ̀bọ̀ àrúdà o, àrúdà lákè. Ó di wá pé
Òjò dá.
òjò bú kò ní dálé wa lórí. Ibi tá à ń lọ ládé yìí ọ̀rọ̀ sì ti bù ṣe.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tó yẹ ká ti kàn náà la ti kàn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tó yẹ ká ti tẹ̀ náà la ti tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Adélé alára ara gbẹbọ wa. Adọ́dọ̀ ọ̀rọ̀gún ọ̀rọ̀gún gbẹbọ wa. Èyí tá a ṣe lónìí náà wàá gbà fún wa.
Àṣẹ.
Nítorí pé afẹ́fẹ́ lẹ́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  ọwọ́ mi ọ̀tún òòyà lọ́wọ́ ẹ̀ tòní ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ọwọ́ mi òsì òòyà lọ́wọ́ ẹ̀ tòní oṣoolé ẹ má fọwọ́ ja èmú mi àìfọwọ́ ja èmú alágẹmọ ẹ̀rín lọ̀gbàrà ń ṣọ́kùrù lọ́nà oṣoolé ẹ̀rẹ́ nípàdé àwa ọ̀wẹ̀ ẹ̀rẹ́ nípàdé àwa.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àwọn àjọ ayé wa gba tiwa.
Àṣẹ.
Àjọ òun náà wá gba tiwa.
Àṣẹ.
Àní ṣubú dànù.
Àṣẹ.
Kábíyèsí o, ẹ sọ ọ́ kalẹ̀, àsọkalẹ̀ ń tábíámọ́.
Kábíyèsí, ibi awíládé ọ̀rọ̀ bùṣe.
Obìnrin, gbọ́ mi dáadáa o, gbọ́ mi dáadáa o.
Igúnnugún àwọ̀ ayé, àkàlàmọ̀gbá wo òdi ọ̀run.
Jẹ́ kí mi ò ṣe ní tí mo fẹ́ ṣe o, jẹ́ ṣe o.
Owó ẹyẹ àwọn àyà mi ò sọ̀rọ̀ mọ̀dìjà. Àwọn náà máa ké ṣí o ṣí o. Kábíyèsí, ẹ̀wúre fẹ́ bọ̀ yìí.
Ìbà ó ìbà.
Ìbà ṣẹ.
Ìbà ó ìbà.
Ìbà ṣẹ.
Ìbà ó ìbà.
Ìbà ṣẹ.
Ìbà ọmọdé.
Ìbà ṣẹ.
Ìbà àgbàlagbà.
Ìbà ṣẹ.
Ìbà obìnrin, ìbà ọkùnrin, ìbà kìíní tó dorí kodò tí ò gbọdọ̀ ṣomi ṣí. Ẹ jẹ́ kó jú mi ṣe o. Ẹbọ ìlú la gbé wá yìí, ẹ jẹ́ kó fí, kẹ́bọ kó gbà. Aboyún ilé kó máa bí tibiti re, kágọ̀ kó máa tọwọ́ àlàbò sùn, kọ́mọdé kó máa dàgbà, kágbà kó máa darúgbó. Lásìkò tèmi kéku kó máa ké bí eku, kẹ́yẹ kó máa ké bí ẹyẹ. Èmi àsìkò tèmi ọmọọba Adéyẹmí, ọba ìlú Ayédáadé, obìnrin tó bá ń wóyún kó máa róyún ní, kọ́mọdé kó máa dàgbà. Nítorí ilẹ̀ mọ́lẹ̀ nínú ìlú yìí o, a máa jú wa ṣe o.
Ṣe rí báwọn ọmọ àlè ni ọ. Níwọ̀ tí mo ní kó o mójútó àtùpà tí ò gbọdọ̀ kú, ọ̀wá lè ṣe kátàkátà.
Ẹ dábọ̀, ẹ mẹ́jẹ ẹ wo.
But ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, daddy, ẹ ní sùúrù. Bọ̀dá,
Àwòkárí.
ìyàtọ̀ mi wá ẹ ní kó ṣọ̀nà ẹ kó explain now.
Kò ṣẹjọ́ mi, mi mọ́ mọ́.
Démiládé, ó finú soyún, ìwọ náà kú lẹ́gbẹ̀ẹ́ àgàn, ọ̀bọ̀ lọ́mọ pé ọmọ yọyọ ńlẹ̀ aládìí, àwọ̀ wọ̀lé báyìí lọmọ ọ̀sán wọ̀, ó bá kúrò àwọ̀ kan lójú sánmọ̀, elédùn fún wọn náà lọ́mọ ọgbọ́ kán làṣàgbé tẹ mẹ́sì Oòduà ọ̀yá máa jẹ máa jẹ máa jẹ sùsì à ká tó wẹ ọmọ mọ̀ ń wò lẹ́yìn rẹ yìí máa jẹ máa jẹ máa jẹ máa jẹ máa jẹ máa jẹ àwòkárí máa jẹ máa jẹ máa jẹ gbogbo jíjẹ ni fàṣẹ yìí ọtí ẹ̀ dáa.
Àṣẹ, àṣẹ,
Àwọn àìrojú tá a bá ń jẹ nǹkan báyìí a máa rojú. Ọ̀kárí láì ọ wá gbọ́ mi, bó ṣe ń lọ ìròyìn ayọ̀ ni wọ́n gbọ́.
àṣẹ,
Ó finú soyún, ó fẹ̀yìn gbọmọ pọ̀n, ó bọ́kùnrin àbíró, ó bóbìnrin àbíyè, ẹ bó ṣe máa rí nù.
àṣẹ o, àṣẹ bàbá, àṣẹ, àṣẹ.
Ọ̀yá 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 ọ̀kárí ǹlẹ́ o, Elédùà ó sọ ọ̀pẹ̀lẹ́, Ọlọ́run ó sọ o.
Ẹ ṣé bàbá, ẹ ṣé mo dúpẹ́ o. Àmín, àṣẹ o.
Fàṣẹ yìí ọtí ẹ̀ dáa, àwọn tí ń gbé èmi náà nù. Ebi àkọ́kọ́ kọ́ kéwú a máa dàbí ogun, bẹ́ẹ̀ yẹn ọkọ̀ fáì náà bí ogun ni. Ẹbí ń bá sọ pé mo mẹ̀tọ́ ọmọ ebo lèmi náà ti rí nǹkan bùlà. Elédùbà wọn lọ́wọ́ bá ń sọ. Ẹ wọ ìwọ kárí ní tiẹ̀ ọgbẹ́ wa ó ti dẹ̀bọ náà nù.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ kan mà ló ń bà mí nínú jẹ́jẹ́ tí mo fi ránṣẹ́ pè ẹ́.
Kí ni rísì tó fi pè mí? Ṣá máa bọ̀, ṣá máa bọ̀, ṣá máa bọ̀, àyà mi ti já.
O ò ní believe pé bí mo ṣe wà mo ti lóyún.
Ṣó ń gbọ́, ṣó ń gbádùn ṣá? Olóyún. Ilé ẹ̀ kó máa gbàlù kó máa jó, ó wá ní bànújẹ́. Ó máa ti gbà tó ti wà nílé ọkọ ni. Tó gbọ́ pa tó gbọ́ po, ó wá jàjà lóyún wá sọ pé inú ẹ̀ ń bàjẹ́. Ah!
Ọ̀rẹ́ mi, oyún tí mo ní, ọ̀nà tó gbà wá òun ló ń bà mí nínú jẹ́. Ayé mi o! Ṣó tó bànújẹ́ àbí ò tó bànújẹ́?
Ah! Gbọ́ná, bọ̀bọ́ yẹn tó wá fún ẹ lóyún yẹn torí ìpè yẹn bó ló wà.
Ṣebí mo sọ fún ẹ pé bí mo ṣe ń bọ̀ inú igbó ni mo ti bá mi ìmọ̀lé ẹ̀ mi ìmọ̀nà ẹ̀.
O ò lè dààmú tó bá rí.
Níbo mo ti fẹ́ dààmú?
Lẹ́yìn tèmi ta ló tún sọ fún?
Ọ̀rẹ́ mi, irú béèrè wo ló ń béèrè? Ó yẹ kó mọ̀ pé lẹ́yìn ẹ̀ kò séèyàn kan tí mo fọ̀rọ̀ mi lọ.
Ṣé wàá ròyìn tó ní? Kò sẹ́ni méjì tó ní, ọkọ ẹ ló lóyún. Bẹ́ẹ̀ ni, wàá wá ṣí ẹnu ẹ báyìí. Wàá ṣí nìkan tó dó bá dé báyìí, kò tún rí ọ̀run mọ́. Ọkọ ẹ ló ní. Àdúrà yín gbà nìyẹn. Ọlọ́run kan sọ pé òun ló máa ṣe sábàbí ni. Ọkọ ẹ ló lóyún o. Má jẹ́ kẹ́ni bọ́dì kankan gbọ́ o. Kó ra dákẹ́ ẹnu ẹ kó ra máa wò ó ń tiẹ̀. Basic.
Ló bá tán ọ̀rẹ́ mi.
Ìyẹn ló wá bẹ̀rẹ̀. Jẹ́wọ́ jẹ́ kí ọ̀rẹ́ ní lásìkò òwú ẹ fún mi jáde.
Ọ̀rẹ́ mi, ó dáa kéèyàn máa sọ̀rọ̀ ẹnu ẹ̀ jáde. Ara mi dẹ̀ wá fúyẹ́.
Ẹ wo,
Ẹ̀yin Alálẹ̀ odò ọ̀rọ̀ ẹ pẹ̀sẹ̀ lẹ́.
Àṣewọ̀ dáhùn tó tó báyìí. Ẹni àìjírí ni ọ, àpòjù rẹ̀ sùn sórí ọ̀rọ̀ rẹ, mo ti bọ́ tọ́jú rẹ̀ sínú kúlà ń gbóná fẹlifẹli. Wo ó dìgbà tá a bá wọlé wọ́n gbà wíwá títa ni.
Yìí rí o. Ẹ máa gbọ́, ẹ dábọ̀, ẹ dábọ̀, ẹ jèrè, ẹ jèrè. Sáré ìyá àbá fẹ́ kí bàjẹ́ oníbà ti ṣe o, sáré ẹ ti balẹ̀. Àní jẹ́ gbogbo yóò ṣẹlẹ̀ kí dàyà ṣe rú o. Ṣé ẹ mọ̀ bí bẹ́ẹ̀ yẹn bá fẹ́ gbin obì síbì kan, bóbi bá àti lálẹ́ hù ó ti parí nù, inú rẹ̀ ní èèmọ̀ dùn ni. Sáré yóò ṣẹlẹ̀ yìí, àní jẹ́ kí torí rẹ kí dàyà ṣe rú. Sọ́jú yẹn ẹ kèyé ra ni ajídára lọ́lọ́run bọ́lọ̀ ń bá ṣe wọlọ́ ní í ṣe gbogbo nǹkan rẹ. Ìyá ara ṣe yìí, ẹ wo gbogbo ìyá kó àì gbogbo ẹ làámù. Ẹ àwíkọ́ mọ́kàn ẹ balẹ̀, àwíkọ́ mọ́kàn ẹ balẹ̀, tiẹ̀ náà ègbé ẹ ègbé láàrin ẹ tọ̀míyá ti alẹ́ ìrànù ọ̀gá bàbá dára náà rè ọlọ́mú dára rè ńlẹ̀ ayé ẹ̀mí lẹ́ à ń bínú sí. Ẹ bàbá, ẹ̀yin ní àgbàlagbà o, ṣé ti yẹ gbogbo alẹ́ jùlọ o? Ẹ á rí ìyá kú wáyé, ẹ jẹ́ àwọn abẹ́rẹ́ àníyàn lọ, ẹ jẹ́ àwọn.
Ẹ̀yin àná mi. Ẹ má jẹ́ ẹ̀yàn dìjà, Olódùmarè ti tó dáadáa. Sọ́ọ̀rí Tọ̀míwá ó kọ́ tìró, ó ti tọ́ àwa òbí rẹ̀ wá. Èyí tó sì jọmọ wa yìí náà, ó kọ́ ròun náà yọ dára rẹ̀ nù lé yín. Ẹ á ti sẹ̀san fún ọ, ọmọ tó gbà tọ́ ẹ̀san rèé. Àbí ìṣe ni ká gbà f'Olódùmarè ṣe wí. Ẹ wò ó, yọ máa mú aya rẹ̀ lọ o.
Kò sí ṣe ń lọ.